Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run Ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí dókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run Ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run Ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run Ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Oògùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run Ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o. Mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Mo mà tún kí wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ètò lọ́balọ́ba, ètò gbogbo òjòyè, ètò ọmọdé, ètò àgbà, ètò ọkùnrin, ètò obìnrin, ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ òun, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ́ ń dá sóró wa pé bò ní ìtàn àti àṣà wa, bò ní ò ṣe ní parẹ́. Mo dúpẹ́ gidi gan ní ọwọ́ yín o. Pàápàá ẹ̀yin tó ṣe pé àtìlẹyìn yín kò lóǹkà, kò láfiwé. Mo dúpẹ́ gidi gan ni o. Lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe àtìlẹyìn yín fún wa. Lánàá náà lẹ́nìkan tó ń send $150 lálọ́ gbà ní àná. Mo dúpẹ́ gidi gan ni bẹ́ẹ̀ ṣe ń ṣe àtìlẹyìn fún wa. Bákan náà ni ìwé tí a ń sọ ní àná nígbà tá à ń ṣètò lánàá, ìwé náà ni ó ti dé. Tí mo máa ń sọ, mo ní PDF ẹ̀ pọ̀, a ní lè fi ṣọwọ́ sí wa. Chronicle of the Pharaoh. So ni ó ti dé, ìwé ńlá ni, ó dẹ̀ wọ́n púpọ̀. Ní tá à ń sọnù, ọdún tí mo kọ́kọ́ ṣe alábàápàdé ìwé ní Èkó, mo ní màá ra, ìrìnàjò mi ò gbabẹ̀. Tá a bá wò bóyá bí around 2003 kọ́ ni, 2003 ni a ti rí ìwé. Ṣé ogún ọdún ti lọ lórí rẹ̀? Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀. Ọlọ́run kádàrá pé ká wá padà wá rí ìwé náà.
Gbogbo àlàyé àti ọ̀pọ̀ tó jẹ́ kí ìwé yìí ó jẹ mí lógún ni pé nígbà mo àpà wá lọ wo PDF ẹ̀, mo rọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ṣe wípé ó ń tọ́ka sí àwọn adé àtàwọn ìlànà kan tá a lè rí àfijọrú ẹ̀, tí wọ́n sì ṣe àlàyé ẹ̀ ní àwọn adé tí àwọn ọba Egypt máa ń dé. Adé, wọ́n ní adé iná, wọ́n sì ní adé funfun, adé pupa àti adé funfun. Nígbà bá ti rí ọ̀rọ̀ ń sọ péjì tí ó bá wà. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ Kọ́láwọlé Ọlọ́runfẹ́mi láti United Kingdom. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ti lá nílò ìwé ni wọ́n máa ń bá wa rà, ní wọ́n máa bá fi wá fi ṣọwọ́. Àwa náà tí a bá wà ní Amẹ́ríkà, ní Canada, ní Europe ní, àwa náà ojúṣe tí gbogbo wa náà ni àwọn ìwé kan bẹ bẹ́ẹ̀ náà nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé history book tó jẹ́ tiwa náà, bá ṣe máa ń bá wa fi ṣọwọ́ nìyẹn. Ẹ ṣé gidi gan ni mo dúpẹ́. Kò sí nǹkan míì táwa ń bùkátà jù bí ó ṣe fún ìtàn, bí ó ṣe fún ìtàn eléyìí. Ṣùgbọ́n gbọ̀ báyá màá máa ya àwọn fọ́tò rẹ̀. Tẹ́ bá wo èyí tó kúnlẹ̀, ẹ wo ohun tó gbé sí orí, kíní tó gbé sí orí tó kúnlẹ̀, ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀ tí ó bá yá, pẹ̀lú àwọn adé míì tí pé màá sì fi àfihàn wọn. Ìwé náà nu àwa náà tí a bá fẹ́ rà. Àfijọ́ irú ẹ̀ táwa ní lọ́dọ̀ wa ń bì ní Yorùbá Encyclopedia tí bàbá wa ọ̀jọ̀gbọ́n Professor Tóyìn Fálọlá tí wọ́n kọ. Làwa náà lè ní àfijọ́ irú ìwé báyìí ní ọ̀dọ̀ wa ń bì. Mi ní gba àkókò púpọ̀ ní àárọ̀ yìí torí pé ọ̀fọ̀ kan pilẹ̀ ṣẹ̀ wá ní àná ní àdúgbò wa lọ́hùn. Kò sẹ́ni tí ò mọ àwa tá a bá jẹ́ Òkè Adú àtàwọn tó wà ní agbègbè bus stop látòkè Adú lọ Rèfín lọ Òde Ajé, kò sẹ́ni tí ò mọ Kí Bello. Ó nílé ìta oògùn òyìnbó, ó nílé ìta oògùn òyìnbó. Ojútólé náà ló ń pè mí. Ojútólé, mo ti pé nọ́mbà ẹ tẹ́lẹ̀ sí. A máa kó ọ̀rọ̀ èèyàn. Wọ́n ti pè mí, wọ́n ti ṣàlàyé fún mi. Mo wà lórí live program ni. Bó wà ní ṣe níbo lé? Ok, wọ́n ń gbé wọn lọ sí Èjìgbò. Ok, bó bá ṣe ń jẹ́ màá máa pè ọ́. Ok, ṣé gan ni. Ìlú Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Kò sẹ́ni tí ó lóun ọmọ K Bello ní Òkè Adú ní Mọ́tàlá. Wọ́n ti wà ládùúgbò tipẹ́ débi wípé gbogbo àwa ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ni a máa ń pè wọ́n. Mo rántí pé ńgbà kan tí mò ń ta line MTN, mo máa ń kó, mo máa lọ ń tà nílé Ifẹ̀. Tí n bá ti dé, èrè tí mo bá rí ọwọ́ wọn ni mo máa ń kó sí. Gbogbo èrè náà mo papọ̀ ńgbà náà torí kò mọ̀ wà nígbà yẹn tí mo ti wá ṣe business à ń ta line MTN ńgbà náà. Èrè tí n bá rí ọwọ́ K Bello, Mr Bello ni mò ń kó sí títí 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 tá a fi rí fi ṣiṣẹ́ ní Èkó. A fi ṣe kíọ́sìkì, a fi rọjà, a fi ṣe gbogbo ẹ̀. Léèyàn tó ṣe wípé àtọmọdé àtàgbà kò sẹ́ni tí ò mọ̀. Kò sí irú ọ̀rọ̀ tó lè sọ sí ẹ̀gbọ́n yìí déédéé ni. Mo rò pé bí oṣù 2 sẹ́yìn ni wọ́n ṣe ìgbéyàwó fún ọmọ wọn. Wọ́n ṣe ìgbéyàwó tí a lò ní ọgbà UI nìbàdàn. Wọ́n wá síbi iṣẹ́, kò sí nǹkan kan tó mú wọn. Tọ́rọ́dọ̀ àwọn èrò máa ń pọ̀ ńbẹ̀ ni bíbà látọ̀sán láti títí wọ́n fi lọ ilé. Bí wọ́n bá tún kúrò ṣọ́ọ̀bù táwọn èrò tó wà ńbẹ̀ tí wọ́n máa ṣe eré. Wọ́n wá, kò sí nǹkan kan tó mú wọn. Orí ò fọ́ wọn, ẹ̀dọ̀ ò dùn wọ́n. Ọlọ́kadà tó ń gbé wọn, ó ní bóun ṣe gbé wọn délé tán gẹ́gẹ́ bí tí a sọ fún wa. Ọlọ́kadà náà ló tún padà wá, "Ẹ gbà mí o, ẹni tí mo gbé kúrò níbí nísìnyí ó ti kú." Ó kú bí igbó nígbà táwọn èèyàn ó dé bẹ̀. Ọlọ́kadà bá ti fẹ́ wọlé nígbà ó sì rẹ àwọn kó máa gbé pé ó ń rẹ àwọn kó máa gbé àwọn lọ sí hospital. Ajagunfẹ̀yìntì ni wọ́n tẹ́lẹ̀ kó tó di pé wọ́n wá ní ilé ìtajà. Kí wọ́n tó kúrò ní sáfíìsì wọn pilẹ̀ tí ní àbúrò wọn ló ń bẹ ńbẹ̀. Ọmọ ìlú Èjìgbò ni wọ́n, ọmọ ọba ni wọ́n ní Èjìgbò tó ṣe wípé kò sí ọdún iléyá kan wọ́n lọlé, wọ́n lọ ṣe ọdún níbẹ̀. Ṣùgbọ́n ẹni tí ò bá mọ̀ Ìbàdàn, iná ni yóò pè wọ́n torí wípé kí ni ẹ mọ̀ pé téwé bá ti pẹ́ ibi a bá gbé ibẹ̀ là ń ṣe. Wíwà lókè Adú lọ́dọ̀ wa ní Mọ́tàlá, mo rò pé kì í ṣe ìmọ̀ràn tá a bá bù kéré, ilá máa bu ogún ọdún.
Tàbá bùkéré nu 20 ọdún kí tiẹ̀ ní kásẹ̀ sọ pé 25 years. Ibi tí ẹ̀yìn ti wà ní 25 years tó ń gbé ọdún 25. Iná la gbọ́ pé Mr. K Bello wọ́n jáde láyé. Èmi wà ní àdúgbò ní ìgbà tí mo fi ní mò ń lọ sí ọ́fíìsì àwọn immigration. Mo yọ̀dọ̀ wọn, a jọ sọ̀rọ̀, a jọ ṣe gbogbo ẹ̀ tán ní àwọn fẹ́ rí mi kankan. Ṣùgbọ́n bá a ṣe gbọ́ náà nìyẹn. Iná lójú tó lé náà tó pè mí. Wọ́n ti ń gbé wọn lọ sí ìlú Ìjìgbò torí pé orí adé kì í sùta. Wọ́n gbé wọn lọ sí ìlú Ìjìgbò. Ẹni tó ṣe yí pé ẹsẹ̀ rẹ̀ ìpìlẹ̀ já ń lé tẹ́lẹ̀ ni. Àtaya tí wọ́n fi lẹ̀ ni o, àtọmọ ni o, àtẹbí àtará àtàwa náà tá a jẹ́ àbúrò fún wa. Ọlọ́run ó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Olùsílọ́run ni kírun kírun ni, kò sẹ́ni tí ò mọ̀ mí ò rò. Kì í ṣe tí ń pàrún jẹ, ẹni tó sì nífẹ̀ẹ́ àlàáfíà ni. Tí nǹkan bá ti pé Mr. Bello, mi ò ráyè gbogbo yín, mi ò ráyè. Ọlọ́run títóbi Ọlọ́run, ohun àtúnlé gbọ́ mọ́, ó dojú àlá. Tí nǹkan bá ti pé Mr. Bello lẹ́mìí, mi ò ráyè gbogbo yín, mi ò ráyè. Bí ó ṣe sọ̀rọ̀ nìyẹn, ó tán nìyẹn. Torí náà bá a ṣe wáyé páàrí láàrin o, Mr. K Bello wọ́n sì wọ́n tí wọ́n lè ṣe láàrin wa lókè Àdó ní Mọ́tàlá. Ọlọ́run sì ti pè wọ́n lánàá. Iná ni pé ká ṣọ́ra, wọn ò sàárẹ̀ o, wọn ò sàárẹ̀. Wọ́n kúrò ní ṣọ́ọ̀bù, wọ́n ti ṣọ́ọ̀bù, wọ́n ń lọ lé ọlọ́kadà tó gbé wọn, wọ́n fẹ́ wọlé. Ah, ó rẹ̀ mí, máa gbé mi lọ hospital. Níta gbọ́dọ̀ nípa hospital náà wọ́n dákẹ́ sí. Ọlọ́kadà kì í pẹ́ náà, gbogbo ẹ̀ náà láàrin bí ìṣẹ́jú márùn-ún mẹ́wàá náà ni ọlọ́kadà ti sáré padà wá, ẹgbàá mi ò, ẹni tí mo gbé lọ lé nísìnyí, ó mà ti kú. Àwọn èèyàn irọ́ ni, irọ́ ni. Torí náà, so wọ́n ti gẹ́gẹ́ bí tójú tó lé, ojú tó lè ti tẹ̀lé wọn. Gbogbo bí bá ṣe ń lọ náà yóò mọ̀ fún wa. Wọ́n ti ń gbé wọn lọ sí Ìjìgbò. Wọ́n ti ń gbé wọn lọ sí ìlú Ìjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Iná lọ́nà yóò sì wá dá lásìkò yìí. Gbogbo àwọn tó lọ náà Ọlọ́run bá wa ṣọ́ wọn. Torí pé ọ̀nà Ìwó ó yá sí Ìjìgbò. Tí èèyàn bá ti dé Ìwó, Ẹdẹ orí koríta Ìjìgbò ń bẹ ní Ẹdẹ. La fi ń dúpẹ́ lọ́wọ́ gómìnà wa Oyètọ́lá tí wọ́n lọ. Wọ́n ti bá wa ṣe ọ̀nà láti Ẹdẹ dé Ìjìgbò. Ìlú náà mo sọ pé kéèyàn tó dé Ìjìgbò lèèyàn kan ìlú ìṣẹ̀ǹbáyé ara lójú ọ̀nà. Torí náà bó ṣe rí nù, bó ṣe rí nù, bá a ṣe wáyé páàrí láàrin. Tí mo fẹ́ ká kọ́ lẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni mi ì ní bá lágbájá ṣe. Èmi àti lágbájá jọ ń jà, sáà ti rí báyé ṣe rí. Ẹni tí ò sàárẹ̀, kò sí, àárọ̀ yìí tí wọ́n pè mí, ìran kan pé èèyàn lè pè mí pé Mr. Bello kú. Ìran kan pé wọ́n lè pè mí pé irú ẹ̀ torí ẹni tí ò sàárẹ̀ tá a ríra tí nǹkan kò mú. Bẹ́ẹ̀ mi bá tiẹ̀ ní pé lọ́sẹ̀ tó lọ ilé mi rí kẹ́yìn. Àwọn tí wọ́n rí nígbà tó lọ́kadà ń gbé lọ, ẹni tó ti ṣọ́ọ̀bù, kì í ṣe pé wọ́n bá ti ṣọ́ọ̀bù o. Tí ẹ̀ bá dẹ̀ rí ṣọ́ọ̀bù K Bello, àwọn irinjọ́ wọn fi ṣe méjì ni wọ́n ó sì tì. Láwọn irinjọ́ méjì ni wọ́n ó tì. Ẹni tí ó bá jẹun kánú ò lè tì í. Nígbà wọn bá ti kíní bíi bọ́gláàrì, wọ́n á ẹsẹ̀ ti géètì pọnpọ́n fúnra rẹ̀ ló tì í ṣe pé ó ní ẹ wá bá mi tì í, ó tì í. Ó dẹ̀ ọlọ́kadà gbé, ó jókòó, ẹnìkan kò jókòó lẹ́yìn rẹ̀ lórí ọ̀kadà tó fi lọ. Kọ́ wọlé náà ní sọpọ́ rẹ̀, ọlọ́kadà méjì lọ máa gbé mi lọ sí hospital. Tá sọnù gbogbo ìní gbà, ìní gbà. Èmi àti ẹ, ẹni tó lè fi wá lọ́kàn balẹ̀ ni wípé à, irú ọjọ́ orí tí mo wà, ikú èé pààyàn. Ẹni tí wọ́n bá ń bá wa sọ tá fi láàní gbà. Ẹ má bínú, ẹ má bínú, ara àwọn èèyàn mi náà ni. Àbí, bóò ni? So bínú, mo ti pè ọ́ tẹ́lẹ̀ láàárọ̀. Ìyá, bó dẹ̀ níṣẹ́, má bínú torí mo wà lórí live program, mo gbọ́dọ̀ sáré gbé pè ẹ́ ní. Mr. Bello kú lánàá. Wàláì, Mr. Bello kú lánàá. Wọn ò sí kí wọ́n ní bí wọ́n ṣe ń gbé wọn lọlé náà ló ṣẹlẹ̀. Jẹ́ kí n wá parí ètò àráyé sọ̀rọ̀ torí mo wà lórí live program. Okay. Ẹ má bínú. Gbogbo wa yìí náà ní gbogbo àwa tá a jọ jẹ́ ọmọ kékeré, gbogbo àwa nígbà táwa wà ní kékeré, táwa wà ní secondary school, ọ̀dọ̀ wọn ni gbogbo wa máa ń pé sí.
Mo ti pe ọ̀rẹ́ mi lélẹ̀, Abíọ́dún Ajímọ̀tì, ìrùn Dubai lòún wà. Mo ti pè gbogbo wa pátá torí sẹ́ mọ̀ wípé yàtọ̀ sí pé Mr Bello, ẹni tí ó sọ pé ẹ máa wọ ọmọdé àti ẹ ti máa wọ ọmọ Ìbàdàn, ẹ ta máa ń dà láàmú ní púpọ̀. Á wọ ṣọ́ọ̀bù rẹ̀, á mú nǹkan mọ́mú mọ́mú dáàdi àti mélèé tá a mọ̀ ṣàwàdà, tá a mọ̀ rí fín, kò í dẹ́ bínú. Tí Mr Bello, ìbínú Mr Bello, kọ́mọ get out, get out, get out, mi ìráyè ẹjọ́, ìbínú ẹ̀ nu. Lẹ́yìn tó sì ṣe pé ọmọ ọlá ni ẹni tá a wá wí kéè wá ajagun fẹ̀yìntì ní o, tó sì gba títí dìgbà tó fi kú ló ń gba pension. Ó sì nífẹ̀ẹ́ gbogbo wọn, kó wa mọ́ra, olùsìn lọ́wọ́ ni, kò parun jẹ́ mọ́sálásí, òun kan mọ́sálásí ni. Ẹ tó sì níbi tó níran ni, ọmọ ìlú Èjìgbò, Èjìgbò wa kan náà nípínlẹ̀ Ọ̀ṣun ni. Gbogbo wa bá a pọ̀ ṣàṣàlẹ́ndì ṣé àwọn set tó tún ju àwa lọ, ibẹ̀ náà ni wọ́n ti ń ṣeré. Àwọn set tiwa àtàwọn míì, ìpele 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 set míì lẹ́yìn tiwa. Kò sẹ́ni tí ó rú ẹ̀ ó ṣe tí ò ní tààyàn lára. La fi ń sọ gbogbo nǹkan láyè ká máyé ní bíntín. Tíwọ náà bá lọ, kí ló fẹ́ kí wọ́n sọ nípa tiẹ̀? Kẹ́nìkan wá jáde, kẹ́nìkan lókè àdúrà ní mọ́tàlá pé ihun tí Mr Bello ṣe fún mi nìyí. Ah, pé K Bello, ihun tí K Bello ṣe fún mi ní òkó jáde. Nígbà mo wà lẹ́kọ̀ọ́ tí ń bá fowó ránṣẹ́ sí ìyàwó mi, àwọn máa pè, account wọn wọ́n pè. Nígbà tí fóònù ò tí ì di gbàrọ̀gùdù, àwọn máa pè, torí àwọn dẹ̀ ń ṣe phone call, ń pè wọ́n. Ìgbà táwa gan ò tí ì ra fóònù, àwọn náà là á pè, ọ̀yá, ẹ bá mi gbé, ẹ bá mi pè yá pé mo fẹ́ bá a sọ̀rọ̀, wàá dẹ̀ bá mi rán èèyàn sí. Mr Bello náà ló lọ. Ń jẹ́ ọ̀fọ̀ ńlá fún gbogbo àwọn ọmọ Òkè Adú àti olùgbókè Adú, olùtajà lókè Adú àti ọmọ bíbí Òkè Adú àti àwa tá a mọ̀ Mr Bello àti ẹni tí ò mọ̀. Ń jọ́fọ̀ ńlá fún wa ní ká fi ṣọ́ra. Ilé ayé yìí ò tó pọ́n, ilé ayé yìí ò tó pọ́n. Mélòó láyé? Mo sì lálàáfíà kọ́, òun jupá, òun ju ẹsẹ̀, nǹkan kọ̀ọ̀kan kú. Mo ń jupá, mo lálàáfíà. Kódà bí mo ṣe ọ̀dọ̀ dókítà ìwọ̀yẹ̀wò gbára mi wò, wọ́n ní kò sí ní tó mú mi. Bẹ́ẹ̀ ni, kò sí ní tó mú mi kọ́ ni kú o. Kéèyàn ó sì sàárẹ̀ sàárẹ̀ nǹkan ni kú. Dókítà ó ní ẹ̀ bá a ṣe ń wò wọ́n, ẹ̀wọ̀n ò lè lò jóṣù 6 lọ. Ọlọ́run sì tó ní kọ́ lọ́dún 10. Ẹlòmíín bẹ ní kómà, kò jára ayé, kò jára ọ̀run fún odidi 20 ọdún, fún ọlọ́dún 10 kómà, gbogbo ẹ̀ là ń rí. Ẹ lọ wo àwọn, ẹ lọ wo WHO, ẹ rọpọlọpọ àwọn nǹkan tí ò sì ní kú. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, gbogbo jáwọ́ ń bẹ̀ tó lóun ò ní í gbà, ìjọ tí kú bá dé, ẹsẹ̀ ní ọjà. Ẹ wò gbà tí wàhálà ta lọ́lọ́run lọ, Barrister US Imam, ẹ wo bí wọ́n ṣe ṣubú ńjọ́ náà tó yí ojú gbé wọn. Á pé wọ́n lọ ńjọ́ náà bí wọ́n ó ṣe lọ náà nu. Lọ́dọ̀ àwa tá à ń pariwo ẹ̀fìtọ́ lọ́nlẹ̀ àtàwọn oníṣẹ̀ṣe àtàwọn míì, wọ́n mọ̀ ní wọ́n ṣàṣì ní kinní kan ló mú un. Àsìkò ló tó. Nígbà tí lọ́sọ pásìkò rẹ̀ ò tó, ó sì tó ń bẹ lórí èèpẹ̀. Béèyàn bá mú bọn tó ọ̀nà bá sí yàn gàù tó yìn mọ́ yàn, tó bá mọ̀ pásàrà ìlú ti dọ́dọ̀ rẹ̀ ní ikú ti dára rẹ̀ ṣáájú kó tó yìnbọn, ó jùbọn lẹ̀ pé kó kú. Torí ìbọn tí wọ́n yìn ó fi gbà sọ lẹ́nu ní ikú pilẹ̀ ti dára rẹ̀. Àbí àti rẹ̀ tí ń yìnbọn mọ́ lágbárí tí ó sì kú, ìbọn sì bá yàn lápá ló kú. Apá lìbọn ti bá ló sì kú, wọ́n sì yìnbọn mọ́ yàn lórí kò kú. Ọlọ́run ní dára béèyàn ṣe jẹ́nu. Mo wá kí gbogbo ẹ̀yin àáfàá wa nílọrin, àtẹ̀yin ọmọ kéwú wa nílọrin, àtẹ̀yin bàbá wa nílọrin, torí pé ọmọ kéwú pọ̀ rẹpẹtẹ ńlọrin, àáfàá sì pọ̀ ńlọrin. Láwọn àáfàá, àáfàá sì pé méjì, a sì lè pé sí mẹ́ta gan. Àáfàá kọ́mọ ní kéwú ń bẹ, ṣùgbọ́n kéwú làwọn ọmọ kọ́mọ, kò tí ẹ̀ ń tí ẹ̀ mọ òǹgọ̀ ọmọ wá sí ọ̀hún sí ẹ̀ bá tiẹ̀ pé sí kò mọ wá sí ṣe, kò sì bùkátà rẹ̀. Kéwú nìkan ni ọmọ kọ́mọ. Àáfàá oníwàásí ń bẹ, yóò máa ṣe wáàsí.
Yóò máa ṣe wáàsí. Àáfàá kan sì ń bẹ, kò ní kọ́ máa ń kéwú, kò ní í ṣe wáàsí, gbogbo ayé ni ó sì mọ̀ pa àáfàá ni. Ẹsẹ̀ ò sì ní dálé rẹ̀ ńgbà kọ̀ọ̀kan, wọ́n sì mọ̀ pa àáfàá ni. Ọkọ̀ máa ń kéwú, kò sí wáàsí. Bọ́bá wa wọ Ọlọ́run, a máa pa mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ fún yàn, a sì máa fún yàn ní méjì méjì, a sì máa fún lẹ́yọ kọ̀ọ̀kan. Yọmọ òun náà lẹ́ẹ̀mọ pẹ̀lú wáàsí, òun la kọ́ máa ń kéwú, òun náà sì ní àáfàá gbajúmọ̀, ẹsẹ̀ gìrì nílé rẹ̀. Lára àwọn tọ́lọ́run papọ̀ fún wọn pọ̀ lọ rẹpẹtẹ láwọn ìlú. Ọlọ́run ti ṣerú ọlá bẹ́ẹ̀ fún bàbá wa Mọ́tàlá. Ọlọ́run ṣerú ọlá bẹ́ẹ̀ fún bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory. Òun wáàsí ni, akọ́mọ ń kéwú, ẹsẹ̀ girigiri, mùsùlùmí ó lọ, kírísítẹ́nì ó lọ, gbogbo ayé ní lọ, gbogbo ayé ní bùkátà rẹ̀. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀, tí wọ́n bá fẹ́ pèèyàn nídìí ìmọ̀, wọ́n ń pè, wọ́n ń pè pé a fẹ́ sọ̀rọ̀ nípa ìmọ̀ ẹ̀yàn àyàn wá ńlẹ̀ Yorùbá, wọ́n ó pè. Ìdí nu táwọn ará Ìlọrin wọn ò fi lè sá kúrò, torí wọ́n mọ̀ pé àràmù kan ń bẹ táwọn ń jẹ. Tó bá ti di pé wọ́n fẹ́ yan àwọn aṣojú tí ó lọ sojú ilẹ̀ Yorùbá, ṣé òkè ọya ni wọ́n yàn yín mọ́ ni àbílẹ̀ Yorùbá? Lájí Àbáàsì mọ́tò dàbí ilẹ̀ torí ohun tó ti fẹ́ mọ́ ẹja ṣe ẹ ṣàjẹ́ fi bẹ́ẹ̀ lẹ̀. Now, kí wàá ní ìjẹ́ mùsùlùmí wa, ìjẹ́ àáfàá wa? Ẹ̀ṣẹ̀ àwọn kàbáyérì, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ń bẹ tọ́lọ́ ń sọ nínú Àlùkùránì pé ẹ̀ṣẹ̀ lè ó wúwo o, ẹ̀ṣẹ̀ ńlá ni. Nígbà Ọlọ́run wá ti já mọ́ báwọn ẹ̀ṣẹ̀ kan ṣe tó, ká sá fáwọn ẹ̀ṣẹ̀ ńlá, ká lọ wọnú Suratu Najm náà. Ọlọ́run wá sọ pé tó èmi lọ́lọ́run, kò sẹ́ṣẹ̀ tí mi ò lè forí ẹ̀ jìyàn, kò sí ẹ̀ṣẹ̀ tí mi ò lè forí ẹ̀ jìyàn. Nǹkan kan náà ni wípé kéèyàn pe ẹlòmíì lọ́lọ́run lẹ́yìn mi, kéèyàn pe ẹlòmíì kó lé èmi Ọlọ́run bí mo ṣe wà, òun tó lọ́lọ́run kan tó yàtọ̀ sí èmi Ọlọ́run ọba tó dáyé dọ̀run. Ọlọ́run lẹ́ṣẹ̀ kan tí ní forí ẹ̀ jìyàn. Lẹ́yìn èèyàn gbogbo tó wù kó ṣe, Ọlọ́run ní tí mo bá tó fẹ́, ó tó fi sí condition mọ́ wàá fọkàn balẹ̀, tí mo bá fẹ́ ni o, kì í ṣe pé túláàsì Ọlọ́run ó forí jì mí, tí mo bá fẹ́ ni. Ọ̀rọ̀ ta lọ́lọ́run náà ló ṣẹlẹ̀. Ìyá wa kan pè mí ní àti Amẹ́ríkà lánàá. Ìyá ẹ̀ bẹ̀rẹ̀ sí ní sun ẹkún lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, bí ṣe ń bá mi sọ̀rọ̀ pé wọ́n tó ti gbé ta lọ́lọ́run, ilé ẹjọ́ tó ti di mẹ́rin lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, ilé ẹjọ́ ti di mẹ́rin. Ṣùgbọ́n kò jọ èmi lójú, àìnígi lóko ká má mọ irú èso tí ń so. Kò jọ ẹ̀yin ló lè máa jọ lójú nígbà gbogbo yín ń bẹ̀bẹ̀ tẹ́ ń ṣètò, tẹ́nìkan jáde, ọmọbìnrin kan tó náà ń ṣètò ńgbà yẹn tó náà jáde àkànkàn, òun ò ní dá sí mọ́ mi náà gbogbo kì í dá sí rẹ́gẹ̀, èso wo ni ó pilẹ̀ so? Òroǹbó ní òso ni àbórò, àgbálùmọ́ ní òso ni àbíbẹ̀pẹ, àbágbáyún, òun ò ní dá sí mọ́ mi ní ẹ̀ ń tanra yín ẹ̀ tí ìbàwọn tẹ̀ ń bá fà á. Àní tí mo ọ̀bá tí ìbá débi àbùkù, wọn ò ní fi ta lọ́lọ́run lẹ̀. Ibi historian lèmi, ìtàn tẹ bá máa ń gbọ́ mi, mo ti sọ ti pẹ́ pé èmi ni mo fi ìtàn rí àná, mo sì fi ìtàn rónìí, mo fi ìtàn mọ ibi tọ́la ń lọ. Iṣẹ́ tọ́lọ́ ń fún mi nù, ìjẹ́ nǹkan kan ju tọ́lọ́ ní kí n jẹ́ láyé lọ. Ṣùgbọ́n nípa ìtàn, mo mọ èèyàn, kò ìyìn sì nílò kí n rí èèyàn kí n tó mọrú. Tí n bá ti rí tí ń jáde lára rẹ àbí lẹ́nu rẹ àbí ń tọ́ ọkọ, mo ti mọrú èèyàn tó jẹ́. Ìyá yìí bẹ̀rẹ̀ sí ní sun ẹkún. Ẹ wò gbà tí wọ́n gbé lọ sílé ẹjọ́ lórúkọ Sheikh Labib Lágbàjì. Ẹ rí pọ́rọ̀ yẹn, tá a bá farabalẹ̀ wò ọ̀rọ̀ yẹn ní kọ́lù ńkọ́ ọ. Àfi tí Sheikh Labib Lágbàjì bá lè fi àlùkùránì sẹ̀rí pé àwọn mọ̀ sí bí lọ́ọ̀yà ṣe gbé lọ ilé ẹjọ́. Labib Lágbàjì ò mọ̀ rárá rárá. Ẹ gbọ́rọ̀ tí Labib sọ. Sheikh Labib Lágbàjì ò mọ̀ pé wọ́n tún ń gbé ta lọ́lọ́run lọ ilé ẹjọ́ nítorí ọ̀rọ̀ ọ̀hún. Ń ló ṣe tara nígbà ọgbọ́ táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo torí social media kún. Labib yìí sì ní bẹ lẹ́kọ̀ọ́ tó ń ṣe wáàsí. Oníwàá jẹ́ káwọn èèyàn wá máa mú òkò kí wọ́n máa lẹ̀ mọ́ kó wọ́n máa lè rìn. Ẹ̀yin ọ̀dálẹ̀ dáre ẹ̀ sì kórí bọnú.
Ìní Sheikh Labib Lágbàjì fi jáde ńgbà náà pé àà a ti foríjì, ìyá ẹ ti wá, ìyá ẹ ti wá bẹ̀bẹ̀. Ẹ rí i pé insult ló jẹ́. Èmi sọ̀rọ̀ ńgbà yẹn, mo tako tí Sheikh Labib Lágbàjì ṣe. Àmọ́ tí ọba ṣe bóun, gbogbo ayé ó ṣe rí i pé ìyá ẹ bẹ̀bẹ̀ lóòótọ́, wípé ìyá rẹ wá báyìí, ẹ tó wá ń gbé fídíò síta, ó wrong. Islam kọ́ nìyẹn. Táwọn èèyàn bá pè mí, tá a bá jọ ń sọ̀rọ̀, ń béèrè, màá record yín o. Tó bá ṣe pọ̀rọ̀ pé ẹjọ́ àbẹ́nìkan bá ń sọ ọ̀rọ̀ tàbí nǹkan tó wà very important, ẹjọ́ ẹ jẹ́ kí n record ẹ̀, ń béèrè. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ń lẹ́tọ̀ àti record yẹn kí n play rẹ̀. Kódà bó ṣe pé mo fẹ́ play evidence lórí kinní, torí pé ń bá níbẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá ṣe pé yẹn fẹ́ fi ṣe ẹ̀rí ọ̀tọ̀, ṣùgbọ́n kì í ṣe pé kí n record èèyàn láti fi yẹn ṣe yẹ̀yẹ́ àbí fi tú yẹn láṣìírí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń pè mí. Kí ló sì ń fà tọ́pọ̀lọpọ̀ fi ń pè mí dọ̀la? Nígbà wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tá a bá jọ sọ, odò ló ti dénú. Gẹ́gẹ́ bí ìlànà iṣẹ́ wa, kí wọ́n gbébọn sí yẹn lórí báyìí pé níbo ló ti rí ọ̀rọ̀, níbo ló ti rí evidence yẹn sí tọ́kàn mi, ẹ pa mí bẹ́ẹ̀ bá pa mí ni. Iṣẹ́ ẹ wa nìyẹn. O gbọ́dọ̀ ní secret ibi tó bá ti rí ẹ̀rí ẹ̀. Èmi fi sọ ńgbà náà gbá ń tẹ́ ẹ ṣe, ó kù díẹ̀ káàtó. Gbígbẹ́ ń fi ìyá rẹ̀ ṣẹlẹ́yà nìyẹn. Èyí náà sọ ìyá rẹ̀ ṣubú, ìyá yẹn ò gbádùn, òbí lára ọmọ. Kódà kíta lọ́lọ́run kọ́ máa bú ìyá rẹ̀, kọ́ máa gbé ìyá rẹ̀ ṣépè lójoojúmọ́, bìlìtà sí pé àgbọ́rú rẹ̀, ìyá nìyá ọmọ jẹ́. Ìní bàbá wa Dáúdà Epo Àkàrà ṣe kọrin, ìyá ni ìyá mi, my mother, my mother, ìyá nìyẹn. Àlùbáríkà tó ran èmi lára bàbá, lára ìyá ni. Mo kẹ́yà mi tí ìyá mi fi jáde láyé. Nínú ọmọ tó sì yẹ kó dájú ìyá ni mo jẹ́. Mo sì kẹ́yà mi torí mo ti dàgbà kí n tó mọ̀ ìyá mi. Mo ti tó ọmọ 16, 17 years kí n tó dá ìyá tó bí mi mọ̀. Àmọ́ ńgbà mo wá lọ gbọ́rọ̀, ó sọ̀rọ̀ àbíkú, ó sọ̀rọ̀ àbíkú pé ẹ̀mẹ́fà lọ wáyé, inú yọ. Ìyá tó wáyé kí n mú lọ́rẹ̀ẹ́ tó fọwọ́ sí mi lábíyá nígbà wọn tó fẹ́ bò mí mọ́lẹ̀ lóòyẹ̀. Àjọjà tí mo fi kújọ́ tí ìyá gbà gbà aláìmoore ní ọ̀ àti fẹ́ sin ọ̀. Màmá wọn ní pé wọ́n ní màmá àgbà ló ní á gbé ọ wáyé pé wọ́n bá fọwọ́ pé àsábíyálẹ̀ ní sásí. Gbogbo àná la sì rí nígbà mo ń jóye ní o títí dé mọ́jọ́ tí ìyá mi síra. Ìjọ́ tí ìyá mi síra láǹtí mi tí mo tẹ̀lé lọ́mọ ìyá, ìjọ́ náà ni sister mi ló ń lọ sí, ẹ má bínú, sister jàre, kì í ṣe àǹtí, torí kọ́mọdé tí ọmọ yàtọ̀ láàrin gádínà àtọlọ́gbà. Bàbá wa, ẹ ti gbàgbé bàbá wa dé nínú ta ló ta tolúwa nílẹ̀ tó bá ti fẹ́ bú àrò onífìlà, ilẹ̀ rí ọlọ́ba àforíjì àrò onífìlà. Wọ́n gbọ́ kọ́mọ yàtọ̀ láàrin gádínà àtọlọ́gbà. Sister mi, ìjọ tí tó wọ́n board plane báyìí, wọ́n fẹ́ wọ́n march lọ ni wọ́n pè pé tó ìyá ti jáde láyé o. Ìní mo sì fi sojú mo sẹ́yìn fún ìyá mi, mo daṣọ àṣírí bò ìyá mi jọ́nà lọ. Ìyá nù ká tó wá sọ ta lọ lọ́hùn tó ṣe pé kò fìgbà kan fìyà rẹ̀ lẹ̀, kì í ṣe pé wọ́n ẹ̀sẹ̀ sọ pé ìyá rẹ̀ rèé bíi tèmi. Torí pé kinní kan ń bẹ mi ò mọ̀ mọ́ ń bẹ lọ́dọ̀ ọgbà àwọn ọmọ àáfàá, a máa ń nífẹ̀ẹ́ bàbá jù ìyá lọ. Gbogbo ọmọ àáfàá ni ẹ lọ wò. Gbogbo wa ní ìrùn pé bìkan ń bẹ tá a lè lọ tí ó á wàá sọ pé bóun ti bàbá tí bàbá wa bá ń jẹun lọ́wọ́ báyìí, á ti jẹ́ńjẹ tiwa o, á ti yó o, ṣùgbọ́n àjẹkù bàbá wa á bù ú. Òkàlùkọ́ wa máa lo chance, ẹ̀sùn mẹ́yìn, ẹ̀sùn mẹ́yìn bẹ́ẹ̀ bàbá ọmọ wò. Mo wá bí bàbá ńjọ́ kan, bàbá aládùúgbò àti bàbá àwọn ṣe fáwọn lọ́gbà wípé Sufian ó gbóúnjẹ rọmọ sá, ó gbóúnjẹ. Bàbá tó bí bàbá mi kò fojú kan ọmọ bàbá wa kan tó fi jáde láyé. Bàbá mi dàgbà kó tó bímọ. Bí mo ṣe wá rí nọ́mbà 11 lèmi wà. Bàbá wa ti lé ní 40 years. Bàbá wọ́n ti ń lọ bí 50 ọdún kí wọ́n tó máa bímọ. Níjọ́ táwọn kan rí, kì í ṣe pé ẹ̀sẹ̀ wa máa ṣe DNA ká tó mọ̀ pé kíní ìjọ bàbá rẹ̀. Títóbi Ọlọ́run.
Tọrọ tiwa ti ṣe iná mo fi jọ bàbá mi. Bẹ́ẹ̀ náà ládájọ́ àgbà. Bàbá wa bó ṣe já àfáà tó kọ̀mọ́ owó kan láì nẹ́kọ̀mọ́ ẹnìkan láì ṣe é fún. Kinní kan sì tún máa ń bẹ lọ́rọ̀ bàbá wa, tí nǹkan kan bá ṣe láàrin àwọn ọmọ, ìwọ tó bá wá rò pé ó gbèjà bàbá wa, ìwọ ló jẹ̀bi. Ẹ tí ń ṣẹ̀ tí wọ́n wá múra kankan sí nígbà bàbá ó pè wá, kí lọ́lọ́ fẹ́ rà lẹ́ wàá ní kọ̀tà àbùkù tẹ́ fẹ́ kàn lẹ́ẹ̀lẹ́ ti kàn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìyá ṣe rí lára ọmọ. Bí ìbọn yẹn bá ní 100 màálù, kò ní fẹ́ kíkan sọnù. Ìyá ìwọ wá dìrẹ̀ bẹ́ẹ̀ wá ṣe gbogbo ẹ̀ tí gbogbo wa ti rò yí pé ó ti tán, gẹ́gẹ́ bíi pé ẹ sì ti sọ pé ẹ ti foríjì látòṣù kẹ tó ti lé lóṣù kẹta, ṣe é ti wá foríjì. Gbígbà tọ́lọ́run ò ní sẹ̀san fún kó wá, gbígbà tọ́lọ́run ò ní sẹ̀san fún kó wá, òpònú ara rẹ̀ ó rà lẹ́nà, òpònú ara rẹ̀ ó rà lẹ́nà, òwúrọ̀ àtọ̀sán lórí tòun yọ, òpònú ara rẹ̀ sóra lẹ́nà. Ọ̀rọ̀ wa ń lọ, gbogbo mùsùlùmí ní ta lọ́lọ́run ń ṣẹ̀. Bó ṣe wá ṣe gbogbo mùsùlùmí, kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wá ni pé ojú àlùkùránì wa ń ná. Bó ṣe wá ṣẹ̀ wá náà ló ṣe wá fúyẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìjọ tó ń jó kùránì ná, tó bá ṣe pé Ọlọ́run bá ń bínú sí i, Ọlọ́run ìsọ̀bọ̀n sùúrù ṣé àsọ́bùrù tẹ́ rí ọ, ó fi yún tù wá lójú ni. Ọjọ́ sùúrù ló fọlẹ́ ló fomi payé rẹ́. Ọjọ́ sùúrù lọ́tẹ fíríàwó náà rí lórí kí lọ̀rọ̀ fíríàwó náà tó fi tẹ́rì lórí ọ̀rọ̀ àwọn ẹ̀yà kan àtẹ̀yà kan lọ́lọ́run dá sí lọ́sàìdì àwọn kan, ó tán, ó ṣàìdì àwọn tiẹ̀. Bẹ́yìn lẹ́ka ṣẹ̀ríà fún wa. Ṣùgbọ́n ntọ́lọ́ torí ẹ̀ bínú sí fíríàwó náà, ó ń pèrè ẹ̀ lọ́lọ́run lórílẹ̀ ọ̀tán. Ntọ́lọ́ sì kọ̀nu, ntọ́lọ́ ń kọ̀nu, Ọlọ́run ò forogún ọ̀tán. Tó bá jó ń sùúrù, tó bá ṣe pé inú ń bí Ọlọ́run síta lọ́lọ́run níjọ́ náà lọ́run, ibi tó ti ń jọ́ Kùránì láti rí lójú gbogbo àti inú ó ti gbìmọ̀ gbìmù, yọba ti jóná kú, yóò jóná, àbí àrọ́ wà látòkè gírà gbáà, yóò fọ orí ẹ̀ dànù. Ọlọ́run ò ṣe ń jọ́ náà, léyìí tó túmọ̀ sí pé Ọlọ́run ò bínú sí i. Mo máa sọ fún yẹn, Ṣàngó mi ò bínú, Ṣàngó kọ́ bàbá ẹ̀ yẹlẹ, ẹ má bínú, Ṣàngó kọ́ ni ó bínú. Ògún lẹ́ka ayé ọjà, Ògún kọ́ ni ọjà, ìwọ lọ fẹ́ jà, ìwọ lọ fẹ́ jà, ìwọ lè kábẹ̀. Irú ẹ̀ náà ni táwọn àáfàá ń ṣe, Ọlọ́run kọ́ ní jà, ẹ̀yin lẹ̀ ń jà. Nígbà náà pé ọba gbọ́ Ọlọ́run, tọ́lọ́run bá fẹ́ kí ta lọ́lọ́run ẹ̀wọ̀n tó fẹ́ lọ sígbà Ọlọ́run kọ́, ẹ̀yin lẹ fẹ́ rán lẹ́wọ̀n. Ẹ fi ilẹ̀ fọlọ́run. Tó bá wu Ọlọ́run láti jẹ́ yà, kó jẹ́ yà. Tó bá dẹ̀ túbá, kí láàárín kan lọ́dọ̀ Ọlọ́run náà ni wípé kó gba túbá. Ọlọ́run kìlọ̀ fún Ádámọ̀, má débi èso yìí. Nígbà Ádámọ̀ sì bẹ̀rẹ̀ Ọlọ́run, rọ́bà náà sàlámù náà àǹfùsànà. Wọ́n lọ́wọ́ bá ti ṣàbòsí fẹ̀mí ara wa, tó o bá foríjìn wá lẹ́yìn ìgbà tí ń tọrọ àforíjìn, Ọlọ́run èyí tí ìdá lóòótọ́ pé tó o bá tó wá kẹ́ wa, á mọ bẹ́nu ẹni òfò. Ọlọ́run sì foríjìn. Tí ó bá rí bẹ́ẹ̀ ni gbogbo àwa tá à ń bẹ láyé orí inú òfò náà ni wọ́n bá pínlẹ̀ wa lórí. Ìbẹ́yìn lẹ́ka wàlẹ̀ áṣù fún wa pé àwọn èèyàn nírọ̀lẹ́ ayé wọ́n mọ̀ bẹ nínú òfò. Tá a bá ti wá mọ̀ bẹ́ẹ̀, ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ káwa náà mọ̀ wá kún fò. Kí ló fa ọ̀rọ̀ yìí? Lánàá fídíò kan jáde, ọmọ mi bàbá Aládò Ìbàdàn ó ṣe ètò, bínú ṣe bí inú ṣe sọ̀rọ̀. Ẹ rí i pé Yorùbá ní pé bọ́rọ̀ bá pẹ́ ńlẹ̀ ní máa gbọ́n sí ni, gbígbọ́n sí náà ní ìlú Aládò. Ẹrẹ́ tí gbẹ́ngbà tí òun àti ọ̀kan lọ́mọ jọ ń fa wàhálà kan, tọ́kan lọ́mọ mọ̀ ń gbé tán sọ pé wọ́n fẹ́ wá gbé bàbá Aládò Ìbàdàn. Mo jáde sọ, mo ní kó n ò tí ì bí ó tọ̀ ń dà nílùú Ìbàdàn lórí kílẹ̀ jọ ń fà. Tó bá ṣẹ̀, tó bá ṣe tí ò da, wọn ó pè wọ́n bá wí, ṣùgbọ́n ẹ̀wọ̀n á ń bọ̀ tó tẹ̀ tó wá jọ́ ọmọ àdúgbò mi, ọmọ àdúgbò mi ni òde ajé lè ọ̀dọ̀ wọn.
Ṣe mọ̀, ó jẹ́ in short. Ṣé bẹ́ẹ̀ náà la ṣe wá kéré tó ń bàdàn ni? Ṣùgbọ́n mi ò sọ pé tí Aládò ṣe dáa nípa pé bó ṣe yájú sí Ọ̀kanlọ́mọ, bọ́sọjọ́ kan ọjọ́ méjì, Ọ̀kanlọ́mọ ọgbà lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ dẹ̀ lọ, Lájìmù tí onímọ̀ọ́lù dá sí i, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dá sí i, wọ́n parí ọ̀rọ̀ yìí. Ìta fẹ́ nìyẹn, ìta fẹ́ nìyẹn. Náà ọ̀rọ̀ wá ṣẹlẹ̀ lánàá, Aládò bínú jáde, ó bẹ̀rẹ̀ sí ní pariwo, ó ń pariwo gómìnà Ṣèyí Mákindé, ó ń tàgì àwọn míì bẹ́ẹ̀. Àáfàá Labib Lágbàjì wá rí, wọ́n wá fèsì báwọn èèyàn sọ fún wọn. Èmi sì ti mọ̀ pé àwọn Ìlọrin ń wá bí wọ́n ṣe fẹ́ jagun pẹ̀lú Ìbàdàn, wọ́n tó ń wọ́ ọmọ Ìbàdàn tí wọ́n mú. Ẹ sì ṣọ́ra yín, ẹ sì ṣọ́ra yín. Bọ́rọ̀ bá pẹ́ lẹ́yìn gbọ́n, èèyàn máa fi ṣoṣo, èèyàn máa fi kínra ni. Bí n tí tá a sọ nìyẹn pé ká kúrò lórí mi, kéèsì kéèsì ọmọ bàbá ní bẹ́ẹ̀, èsì kéèsì náà ní. Apẹ́ ẹ ti fi ilẹ̀ ṣẹ́rẹ́ láti ilẹ̀ tẹ̀mí dúró lé lórí. Èmi ò ní kẹ́ ẹ má bàtà lọ́lọ́run ṣe ẹjọ́, èmi ò bẹ̀ yín, Ọlọ́run ní jẹ́ bẹ̀ yín irú ẹ̀ láyé. Tèmi ń fàìtì fún ni wípé ẹ grant ẹ̀ ní bẹ́ẹ̀lì kọ́mọ tilé wá jẹ́jọ́. Case yìí ṣe criminal offence, kì í ṣe capital offence. Kí ni tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ó bú wa, ó bà wá lórúkọ jẹ́, ó bú bàbá wa, ó parọ́ mọ́ wa and so. Ẹ̀yin ò tí ì parọ́ mọ́ bàbá wa. Ṣèbí èèyàn lọ́lànà ẹ̀ sọ̀rọ̀ tó ní Ṣàngó mọtí yó tán, ó rape yẹ́ ẹ̀ lẹ́ẹ̀kínní, ó rape yẹ́ ẹ̀ lẹ́ẹ̀kejì, ó rape yẹ́ ẹ̀ lẹ́ẹ̀kẹta. Ṣàngó ń jẹ́ Aláàfin, ó ń jọba fún mi, ó ń jẹ́ bàbá fún mi, mi ọmọ Aláàfin Ṣàngó nì. A sì tún jọ dáná torí pé nínú ìyá tiwa àwọn bàbá wa tó fi fún ọ ọba Ọ̀yọ́. A jẹ́ pé ìran búla fọmọ fún Adéyẹmí kejì tó bí bàbá wa Lámídì Àtàndá. Ilé wa wọ́n ti bí ìyá Adéníran Adéyẹmí kejì. Ìyún ni wípé ìran burúkú la fọmọ fún. Èèyàn dẹ̀ sọrú ẹ̀, ọ̀parú rọ́bàǹtàbàǹtà wọn lẹ́yìn tó ṣe pé a lè gbé lọ kóòtù tí ò sì ní bọ́ ń bẹ̀. Àtorí ẹ̀ bínú ọ̀rọ̀ náà lájọ sọ. Ọ̀sọ̀tàn bàbá ńlá wa parọ́, èmi náà sì parọ́ mọ́. Èmi náà mọ̀ pé tí irun tèmi náà sọ pé ìyá rẹ̀, ìyá bàbá rẹ̀, ọba ìyá rẹ̀ so wọ́n ṣe bí bàbá rẹ̀ bá ìyá tó bí so wọ́n ṣe bí. Èmi bóun náà ṣe parọ́ lèmi náà mọ̀ pé irọ́ lèmi náà. Tá a bá dé kóòtù bí tóun náà bá ti rírọ́ rẹ̀ lèmi náà. Torí wípé kí ló fà á ní pé ọ̀rọ̀ Ṣàngó tó fi yanjú ni wípé Ṣàngó, Aláàfin Ṣàngó kò ṣe kí ni, kò tí ẹ̀ gbójú báyà rẹ̀ láyé nítorí fi yọ wá nù. Apọ̀bà míì ni wọ́n dákọ. A lè máa sọ pé ṣérọ́ ni àbóòtọ́, ṣùgbọ́n gbogbo táyé lọ́gbà pé Ṣàngó ọ̀gbẹ́jú báyà rẹ̀, Ṣàngó ọmọ ìyá tó bí. Kí ló dé? Ṣé sánmà torí ẹ̀ lu, sánmà torí ẹ̀ fàya, ilẹ̀ torí ẹ̀ lu? Ẹgbẹ́ kan nù. Ẹgbẹ́ kejì, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ọ̀bàjẹ́ kọ́lẹ̀ yín ti sọ. Labib sọ̀rọ̀ sí Professor Wọlé Ṣóyínká. Ṣé àwa torí ẹ̀ sọ pé kí Labib ọmọ lọ ṣe program l'Abẹ́òkúta àbí kọ́mọ̀ wá sí ilẹ̀ Yorùbá? Èyún lásán ó tó ká lé Labib gbogbo ilẹ̀ Yorùbá. Mo fi ọba tó dá ayé tó dọ̀run búra pé ìwọ Labib, lórí ọ̀rọ̀ tó sọ sí Professor Wọlé Ṣóyínká yìí, àfẹ́ ké eégún rẹ̀ ọ̀sẹ́ nílẹ̀ Yorùbá mọ́. A wàá retí àwọn àáfàá tó jẹ́ bàbá wa nílẹ̀ Yorùbá tí ó wàá jáde yí pé tó rárá o, ọ̀rọ̀ ẹ̀sìn ni. A wàá sọ fún yín pé so tí Islam kọ́ wa nu, ṣé tí Islam kọ́ wa nu, kẹ́nìkan mọ tàbùkù náà wa. Wọlé Ṣóyínká jẹ́ mùsùlùmí o, ó jẹ́ lẹ́sìn ìbílẹ̀ o, ó jẹ́ kìíní pòfẹ́sọ̀ ni, lọ best lọ́rẹ́ tí gbogbo ayé wá ní fún. Ẹni tí gbogbo ayé bá wa pè ní nǹkan, tí gbogbo àgbáyé bá wa pè ní nǹkan, tí ń dá sọ́rọ̀ ayé, kí Làbíìbù tó ń bẹ lọ́n pé kọ́lọ̀ ń jóun. Ọ̀tọ̀ ni pé ká máa ṣe program lórí social media, ká máa ṣe wáàsí, ìyẹn kọ́ ní jẹ́ pé èèyàn hàn èèyàn nípa. Tó o bá dé bá débi tírú àwọn bàbá wa Sheikh Adam bàdé, Á kàn sára sí ọ láyé. Àfowóròyìn Sheikh Adam ọ̀dà. Níbo ni ilé Sheikh Adam wà? Ilé Sheikh Adam níbo ló wà? Mọ́ríkàsì náà láàmú dákọ. Àfẹ́mọ́ bílẹ̀ ẹ̀ ṣe rí. Sólójúlé mẹ́fà ni, sólé orí òkè ni, mọ́ríkàsì náà ni. Ní táwọn ẹni Ọlọ́run bùkátà ní tọ́lọ́run rán wọn wá sí láyé. Síbẹ̀ náà ńkọ́, ọ sọ̀rọ̀, mo dẹ̀ jáde, mo gbá ń gbólò, ó tán bẹ́ẹ̀. Nígbà Jackman tó ní mò ń jẹ olóńgbò, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, tó ní mò ń jẹ ẹbọ, tó ní wọ́n ti iléeṣẹ́ rédíò nítorí mi, tó ní Fúlàní níran bàbá òun, mo fèsì padà, ó tán bẹ́ẹ̀ ni. Ìgbà táwọn èèyàn pè mí, òun náà ti bà mí lórúkọ jẹ́, ká gbé ká ṣe gbá kan ṣàwo kan, mo ní bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n èmi o lọ́mọ àáfàá mọ́ta àlà, èmi ọmọ gbé èèyàn lọ ilé ẹjọ́ tó tún wá jẹ́ mùsùlùmí, kọ́lọ̀ wọn pa mí níjọ́ náà, níjọ́ náà ni kọ́lọ̀ wọn pa mí, kò mọ́ ìdíjọ́ kejì. Tó bá di pé torí pé èèyàn bú mi, èèyàn bà mí lórúkọ jẹ́, ìníwàá máa gbé èèyàn lọ ilé ẹjọ́ sí ìnísẹ́nu aláìníṣẹ́ ṣé tí ń bẹ lọ́rùn mi lè máa tó máa ráyè dandandandan nìkan. Bọ́ bá ti sọ̀rọ̀ sí mi bí náà láti jọ sọ̀rọ̀ síra wa. Àmọ́ òfin bẹ́ẹ̀lù, ìjọba lè kìlọ̀ pé Ọlọ́run wò sí ẹ̀dá wùwà fọmọ ádámọ̀, mọ́ sọ̀rọ̀ ju ẹnu lọ. Ọ̀rọ̀ tá à ń sọ yìí ó ní bírèkì. Ṣùgbọ́n gbogbo wàhálà tá à ń dálẹ̀ tí ń bírú àwọn ta lọ lọ́hùn, èyí tó yẹ kí wọ́n kó gbogbo ẹ̀yin àfáà tó yẹ kí wọ́n kó, tó yẹ kí wọ́n lọ tìmọ́lé, ìjọba ẹ̀ ṣe dáa. Gbogbo àwọn àfáà ìlọ yẹ wọ́n kó pé ẹ̀kọ́ wo lẹ̀ ń káwọn èèyàn di ẹ̀sìn, èyí tẹ́ ń kọ́ wọn náà nírú ta lọ lọ́hùn. Ìmú gbogbo yín, kò sí gbogbo ẹ̀yin àfáà ìta níwà sí yín lọ́wọ́ àti náà dandan tẹ́ ẹ máa ń sọ tí ò sínú Islam. Ibi làwọn kan sì dé, ẹ wà ní wọ́n ń bu yín, ẹ ní wọ́n ń takò yín. Bóun ò ṣe ní takò yín, àràpèjúwe dáadáa kankan lára yín. Kí lọ́lọ́run fi ròyìn ànábì? Ìwà ìwàdà ọ̀sọ̀nù. Ẹjọ́ tí wọ́n ẹsẹ̀ pè lórí pósùn àlùkùránì iná ìyí tí òjé lè sọ̀rọ̀, àáfàá tó gbéyàn lọlé ẹjọ́, àáfàá tó lóókọ tí èyí sì sáwọn àáfàá rádaràda ni àlẹ́ àgàn, gbogbo èèyàn ló mọ̀. Ìyí tí òjé lè sọ̀rọ̀ lórí ìyẹn nu. Ìyí tá a lè bẹ̀bẹ̀ sínú tẹ́ bá fẹ́ ká bẹ̀bẹ̀ ní ìsìn pé wọ́n tó ti gbé e lọ ilé ẹjọ́ torí pósùn kùránì, síbẹ̀ náà tẹ́jọ́ bá bẹ̀rẹ̀ ẹ lulẹ̀. Kí lẹ́ẹ̀ fi lulẹ̀? Nígbà wo ló sun kùránì? Nígbà wo lẹ̀ ń gbé e lọ ilé ẹjọ́? Ọjọ́ tó sun kùránì gbàrà, ìjọ́ kejì ló yẹ ká ẹ ti gbégbèsè tẹ́ ẹ gbé, ẹ wá mú un pamọ́ sí Ìlọrin, lẹ wá ń gbẹ̀ sí gbẹ́jọ́ jáde. Ẹ lè wí ní kéèsì kó sun kùránì, mo tún fọba tó dáyé dọ̀run búra. Ṣùgbọ́n torí pé àáfàá táwọn gbé lọ inú òjé lè sọ̀rọ̀, torí ẹni àpọ́nlé ni, ẹni tá a sì bá nú àìdárí òun ni, tóun náà sì ń jà pé kí kátó ọ wà, kálàáfíà ọ wà. Ṣùgbọ́n ẹ má kí ẹ má mọ̀ wá mọ̀ taari àwọn èèyàn rẹ, ẹ má mọ̀ wá mọ̀ taari wọn síbi aburú tiyín, tọ́rẹ́ yìí mọ̀ pé yìí ò lóko re. Ẹlẹ́ẹ̀ ti foríjì, kí ló tún kù kẹ́ ẹ fílẹ̀? Wọ́n tún ń pè mí lórí ọ̀rọ̀ Mr. KB lórí mi, màá pè wọ́n padà. Gbogbo ayé sì ti rí ibi tọ́rọ̀ ti ń bọ̀ àti rí ibi tó dé dúró. Báwa bẹ́mi bá ní mo yọ́nú pé mi ò ní bá yín fa wàhálà, àwọn tí ń sọ yín náà bẹ, tí ń sọ ọmọ yín, tí ń sọ yín tó ti pé ẹ̀fìn wọn lẹ̀, wọ́n fẹ́ẹ̀ bọ́wọ́. Bí Ìlọrin ò ṣe lẹ́mìí ìdáríjì, ẹ rí i pé àáfàá ìmáàmù Ọ̀fà àwọn wọn sọ, wọ́n ní kọ́ jánà mọ́ tírélà lẹ́nu ọ̀sán ju kọ́ ọ̀sẹ̀ lọ́rin lọ. Ṣé nǹkan rẹ wọ́n fi ń ròyìn wa pé àlẹ́mìí ìdáríjì? Ṣé èèyàn rẹ wọ́n fi nǹkan bẹ́ẹ̀ ròyìn àwọn ẹni Ọlọ́run táwa mọ̀, àwọn èèyàn rẹ? Tá a bá ń sọ pé àwọn ẹni Ọlọ́run ń bẹnu onífá o, ń bẹnu àfà, ń bẹnu pásítọ̀ o, bẹ́ẹ̀ ni ibú náà sì ṣe pín káàkiri náà nu. Wọ́n máa lọ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, wọ́n ó jà á rí wà rí lára wọn pé ìwà ìwọ Ọlọ́run ni, ìwà ìwà sí bí tọlọ́run làwọn eléyìí wù. Kí ni ilé ayé? Ọ̀nà tá a sì lè fi gbà sin Ọlọ́run pọ̀ Ọlọ́run, ṣùgbọ́n àwọn ìjọba àlọ́ ẹ̀wọ́ kọ́ ẹ̀yìn ibi gbogbo nǹkan kí nǹkan náà dáadáa tẹ́ ń kọ́ wọn náà ni.
Iná ní ta lọ́lọ́run ṣe. Ṣé Ìsìláàmù kọ́? Ṣé wọ́n ní wọ́n bí sínú ìṣẹ̀ṣẹ̀ àbínú Christianity wọ́n bí sí? Ìyẹn tó jogún lára yín náà ló gbé déta. Nígbà ọ̀rọ̀ lady yìí, ṣé ọmọ Ọbàtálá tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tí mo play, tí ìyá kàṣẹ́ẹ̀tì dá lóhùn, tó ń bú ànábì, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó ń bú gbogbo mùsùlùmí, tó ń pè wá ní wèrè. Mo wá pe ọba lèṣù nílé Ifẹ̀. Ọba lèṣù là ń pe olórí Ọbàtálá, àrólé Ọbàtálá nílé Ifẹ̀. Pé bàbá, mo sì send link kìíní yẹn sí wọn. Bàbá fúnra wọn sì tún send padà. Nígbà yẹn, bàbá ní kí n bá wọn get nọ́mbà rẹ̀, pé kí n sọ pé kó pe àwọn, pé kó report sí temple Ọbàtálá nílé Ifẹ̀. Ìta afẹ́nu. Mo sì get phone number rẹ̀, mo send ẹ̀ sí bàbá kí wọ́n lè pè é. À ń sọ̀rọ̀ àlàáfíà nínú gbogbo àwọn olórìṣà àbẹ́lẹ́sìn ìbílẹ̀ pátá, gbogbo èèyàn lọ́mọ tọbàtálá yàtọ̀. Ìdí nu tó ṣe pé òjé àtàṣọ àlà funfun gbòò. Tẹ́ bá lọ wọnú àwọn oníkíní tàṣọ́hùfù kọ́ni, àwọn oníṣúfì tààràtààrà, aṣọ funfun gbòò náà ni wọ́n máa wọ̀, wípé ká mọ́ lẹ́mìí, ká mọ́ lára, kẹ́ ẹ mọ́ sì bá wá bí ìdọ̀tí. Iná ẹ̀ ni àwọn aláṣọ funfun, àwọn ọmọlẹ́yìn Jésù, ìtẹ́ fi pilẹ̀ rẹ̀ náà nu, tẹ́ fi ń dá wọn mọ̀ nu, àlà funfun gbòò. Kì í wá ṣe ìwà àwọn aláàlà funfun gbòò iná wá ní ká wá máa sọ̀rọ̀ àlùfàǹsá, ká máa da nǹkan rú. Pọ̀lọpọ̀ àwọn tẹ́ẹ̀dẹ̀ ń wò, àwọn Ọlọ́bàtálá ọ̀mọ̀ wọn. Bẹ́ẹ̀ mi ṣe wá gbọ́ ohun kí wá bẹ̀rẹ̀ sí ní bínú, àbí kẹ́lòmíì wá gbọ́ kó wá máa tafà sí Ọbàtálá ńlẹ̀ Ifẹ̀ tí bàbá gan òdẹni yìí mọ̀. Do you see? Làwa fi ń sọ àwa ni pé ọ̀nà àlàáfíà, tẹ́nìkan bá dáná ṣé gbogbo ọ̀dà ní ìsìn báyìí, kí n bẹ̀rẹ̀ sí ní dá wàhálà alẹ̀, ìyẹn ti mú ìpè lórúkọ Ìbàdàn. Ìtọ́ wá fàánù ẹ̀kọ́ tá à ń kọ́ wọn tí ò yanjú. Irú ẹ̀ la rí ní ìsìn tí bàbá wa ọba Ọbàtálá ńlẹ̀ Ifẹ̀, ọba lè sùn nílé Ifẹ̀, tí wọ́n rí, tí wọ́n sì gbégbèsè pé ká bá wọn gẹ̀ẹ́tẹ̀ ní kó pe àwọn tá a fẹ́ nù, torí wípé ẹ̀sìn alukuran ti wá ní pé ẹ má bú àwọn gangan fúnra wọn débi pẹ́ tó wá lọ bú òòṣà wọn, torí wọn ò bú Ọlọ́run. Ọba dẹ̀ bú Ọlọ́run, wọn ló jìyà rẹ̀, ọ̀pẹ́ ń ná ju súyà tí ó ta lọ. Táwa ń sọ nìyẹn. Now Sheikh Labib wá jáde. Ẹjá ṣé mo tiẹ̀ ti gbé kinní yẹn síbì? Sheikh Labib yẹn, ọ̀rọ̀ tí wọ́n ń sọ, àárọ̀ ni wọ́n ṣe lè. Ìgbà tí ẹnìkan jáde tó lòun ní ẹ̀gbọ́n Ta lọ́lọ́run àbó lórí ẹbí Ta lọ́lọ́run, ẹ rí i pé ńgbà tó ti jáde, mo bò ẹ̀kẹ́ diwọ́, mò ń wò tí ń ṣe ẹ̀yìn oníṣẹ̀ṣe ọ̀ọ́bì Ta lọ́lọ́run o, ó ti gba Ìsìláàmù padà, ó ti ṣe kinní kan bẹ́ẹ̀, mò ń wò ó pé ó mà ṣe o, mà ṣe o. Lánàá, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà ilẹ̀ Ìbàdàn lájọ sọ̀rọ̀ àtàwọn àjòyè tá a máa ń sọ gbogbo tí ń lọ ẹ̀rọ Ta lọ́lọ́run yìí, ọ̀rọ̀ orí social media ni. Ṣé ẹ mọ̀ pé kò dáàfin Olúbàdàn, kò dọ́dọ̀ gọ́vnọ̀, kò dọ́dọ̀ CCII, kò dọ́dọ̀ àwọn àgbà òjòyè Ìbàdàn? Kí lójúṣe olórí ẹbí tó jáde tí ń sọ jargons lẹ́nu? Ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀ọ́ Ìbàdàn warlord wọn ò gbọ́. Ẹ sì lọ́mọ olú òkun niyín, mọ́gàjí ò sí ńbẹ̀, olóyè ò sí ńbẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n fà yìí kò dáàfin Ìbàdàn. Ọgbà ọ̀rọ̀ orí social media ní ṣé tí wọn bá sì pe ní ṣíṣe yẹn ń dá sí i. Olórí ẹbí tó jáde, ẹ bá ń bi olórí ẹbí tó jáde, ipa wo ló kó nílẹ̀ Ìbàdàn? Kò sí tó burú, ẹ má gba ọ̀rọ̀ tiyín, ọ̀rọ̀ ẹbí yín ni. Nígbà tí wá jáde, tẹ́ ẹ ti ṣe, tẹ́ ẹ ti sọ̀rọ̀ láti gbà nísìn láti October ní o, ṣé wọ́n ti fi Ta lọ́lọ́run lẹ̀? September, October tẹ́ ẹ ti jáde sọ̀rọ̀, ṣé wọ́n ti fi Ta lọ́lọ́run lẹ̀ dì sí?
Tanra yín. Ẹ má rò pé gbogbo àwọn tó wà lórí social media ni wọn ò ní làákàyè. Ọ̀rọ̀ àsìmọ́ lágbára tá a bá lọ ọ̀rọ̀ mọ́lùú. Ẹ̀ ń bá ògo Ìlọrin fa wàhálà. Ìwọ kẹ́ jáde níwọ̀n lórí ẹbí wọ́n ń lògo Ìlọrin, wọ́n ń jó yé yín pé gbogbo táwọn ń ṣe, àwọn àgbààgbà àwọn mọ̀ sí. Ìwọ tó wá fẹ́ sọ̀rọ̀, àgbààgbà Ìbàdàn mélòó lọ́rùn wọ? Bóyá fídíò, ẹ jẹ́ kí n tó lo fídíò ti Sheikh Labib, ẹ jẹ́ n kọ́kọ́ wá fídíò ti olórí ẹbí ń wá, olórí ẹbí ń dànà tó sọ ńgbà náà, ẹ bá lè gbọ́. Mo kàn máa ń wọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó mọ̀ ṣe o. Ní kọ́kọ́ wọlé ìwà náà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa al-khatim liman sabaqa nasir al-haqqi bil haqqi wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdaril azim. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Lópẹ́ ní ọwọ́ Ọlọ́run. Àti àjí fún àlewà Muhammad sallallahu alayhi wa sallam. Àyè tó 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 fáwọn gìyàzá wa. Kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó mọ́ sáwọ́ gbọ́ ẹ̀kọ́ wa.
Láti ìgbà tọ́rọ̀ ẹ ti ṣẹlẹ̀, òun náà ti bẹ̀rẹ̀ program oríṣiríṣi lórí, òun náà ti ní crowd follower lórí social media.
Ojúmọ́ o.
Mọ̀ sí o.
Ọkọ mi ò yí padà. Èmi ní Abdulmumin Adégbọlá Sopọ̀tọ̀. Olórí ẹbí tí Àmíyù Adégbọlá Sopọ̀tọ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yọ́ ń ṣẹ̀ṣẹ̀ orí social media. Ojú tì yín o. Evangelist Adéifá Ìwàlẹ̀sìn, ojú tì ọ́ o. Ojú ti ti gbogbo yín o. Kí ló kọ rẹ̀ ń tiẹ̀? Ajínrere ìṣẹ̀ṣe, ojú tì yín o. Ìpínlẹ̀ ọ̀rọ̀, ojú tì yín o.
Ṣé ń gbọ́?
Yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kọ̀ wá tán bí ìyàwó gbọ́kọ̀ sánlẹ̀ ọkọ yọ̀ké yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí ọ̀ọ́bí yín. Ẹbí tiwa tẹ́ fẹ́ dàrú, ẹbí tiwa ti kótó, àwa ti reconcile padà o. Inú ẹbí tiwa kò sí já, kò sí ta mọ́ o. A ti yanjú ọ̀rọ̀ wa o. Èso yín tẹ́ lọ bẹ̀ lọ́wọ́ ẹ̀, èso yín ti padà sí yín o.
Ṣé ń gbọ́?
Àwa ti yanjú ọ̀rọ̀ ẹbí wa, kò sí jà kankan mọ́ o. Kò sí jà, kò sí ta mọ́ o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, wọ́n ní ìdílé tí bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò sí dàgbà. Ọmọ àlè àárín wa ọlọ́wọ́ ajọ́ ẹ̀yìn ọmọ àlè Yorùbá yòókù yẹn ẹjọ́ ń sọ̀rọ̀ káàkiri. Ìyàwó ajé yìí pé ẹ̀yin lẹ́bí, ẹ̀ máa débẹ̀ lẹ́bí rú. Ìpínlẹ̀ ayé ló ń ṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe oríwó lẹ́ ń ṣe. Ìṣẹ̀ṣe oríwó lẹ́ ń ṣe. Orí ibú lẹ́ ń ṣe, kò kí ṣe ìṣẹ̀ṣe. Ojú gbá mi tì fún yín gan pẹ́jọ́ ọmọ Yorùbá. Ọmọ Yorùbá sì lẹ́yìn sá. Àwa ń kọ́ fún yẹn ń parẹ́, ẹ̀ ń kọ́, à ń kọ́ fún yẹn ń parẹ́. Ẹ fẹ́ mẹ́bí tiwa, ẹ fẹ́ dàrú. Ọlọ́run ti jò yín lọ o. Ẹbí tiwa ti tó, àwa ti dọ̀kan padà o. Àwa ti dẹyọ kan padà o. Kódà gan pa ẹ̀rọ tí ẹ so mọ́lẹ̀, okùn ti tú.
Ẹ gbọ́ o.
Abdulrasheed tẹ́ ẹ so mọ́lẹ̀, a ti já okùn ẹ̀gbà kó lọ́wọ́ yín pátápátá. Ojú tì yín. Yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kọ̀ wá tán bí ìyàwó gbọ́kọ̀ sánlẹ̀ ọkọ yọ̀ké yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí. Abdulrasheed ọmọ ìtọrọ àforíjì, ó ti kó lọ́dọ̀ yín pátápátá.
Ọmọ ti tọrọ àforíjì.
Àwa ti gbà kó lọ́dọ̀ yín, àti sọ fún yín pa a máa gbà lọ́wọ́ yín, àyè ti gbà á. Àti tú okùn kó lọ́rùn rẹ̀.
Ó ti padà sínú Islam.
Ṣé ẹ gbọ́? Ẹ ti dín kan báyìí.
Ẹ ti dé kan.
Ẹ ti dín kan o. Tọ́ba sọ fún yín pé ajura wa lọ ti jàkadì kọ́. Ayé tó yíba tàbá tó ń jìjàkadì àbá tó ń mẹ́kẹ̀.
Now, torí pé ńgbà tí ọ̀rọ̀ ń ṣẹlẹ̀, Abdulmumin Adégbọlá yìí jáde láti sọ̀rọ̀. Àwọn èèyàn fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹbí àbí ìyá. Ìgbà tó jáde ṣe pé àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn sáfẹ́ gbọ́ pé ṣé mọ̀lẹ́bí kan sọ̀rọ̀, àwọn èèyàn lọ wò ó.
Tó náà ti rí i pé kínní àwọn èèyàn wò gan, ó ti fún un náà ní okun àti gboyà. Ọ̀rọ̀ ń ṣẹlẹ̀, òǹkàlùkù ń sọ. Àwọn tí wọ́n jọ ń ṣọ̀rẹ́ kó tó di pé wọ́n wá gbé wọn ò padà lẹ́yìn rẹ̀. Àwọn tí wọ́n lè lọ Ìlọrin, gbogbo alárí báwọn ṣẹ̀ṣẹ̀ ṣe ń lọ, kì í ṣe pé bí àwọn fi ilẹ̀ nígun tí àwa mùsùlùmí, gbogbo àná lárí báwọn mùsùlùmí náà ṣe ń lọ kóòtù, wọn ò dá àwọn tó wá gbé Ta lọ́lọ́ náà dá. Débi pé ńgbà tọ́rọ̀ fẹ́ lé ńgbà kan, wọ́n tó fún wọn ní ọlọ́pàá ìpè ẹgbẹ́ àwọn èèyàn wá wá kóòtù, ẹ wà ní káwọn ọmọ wà níbo wọ́n ti ń ṣerú ẹ̀. Èmi sì mọ̀ bí bẹ́ẹ̀ bá ló ń ṣẹ̀ṣẹ̀ kan ṣubú lulẹ̀ bẹ́ẹ̀ nǹkan mu àbá àfa kan ṣubú lulẹ̀, ẹjọ́ sá nǹkan síra yín ni. Ọlọ́run ọ̀ràn yín, Ọlọ́run lọ́jọ́ dẹ́yìn méjèèjì kò lè bínú pa tígbà tó mọ̀ pé òun ò ní yín lòkì lọ́jọ́ kó yín wá sáyé sí. Lòun wá jáde ní í ṣe yọkọlú yọkọlú páwọn ti gba Abdulrasheed kúrò lọ́wọ́ ẹ̀yin oníṣẹ̀ṣe o. Ṣé wọ́n ti wá fílẹ̀ látìgbà náà tó ló ti bẹ̀bẹ̀ àbẹ́ ẹ̀gbọ́n tó sọ pé ló ti bẹ̀bẹ̀, a sì tí ì rí bí ẹ̀bẹ̀ rẹ̀ tó ń dúró. Ìbí wọ́n tó sọ pé wọ́n tó lọ fún ìwé mi kò gbà á. Kíní kan mo mọ Ìbàdàn fún Akin máa ń bẹnu ọmọ tó bá fẹ́ bọ́ ọmọ Ìbàdàn jà, dìdìrín inú wa ni ọba jà, má bàa kí inú wa jà. Kò nítumọ̀, gbogbo tẹ́ ń ṣe é sí kò nítumọ̀ kankan lọ́dọ̀ rẹ̀. Sẹ́ẹ̀mẹ́tẹ́ lè ṣerú ẹ̀sìn ẹ̀yìn ni wọn ò gbọ́dọ̀ tì yín mọ́ lékẹ́ ẹ ti mọ́ dàmọ̀. Kìí so lówó, kìí sọ lọ́lá, kìí so nípò. Tó ìgbé àgbà bísínẹ́sì mi tí ò lọ́mọ kò kú ríṣẹ́ náà tẹ́lẹ̀. Inú nígbà tẹ́gbọ́n rẹ̀ ti sọ́hun ẹ, nígbà tẹ́gbọ́n rẹ̀ ti sọ̀rọ̀ tán, ti jáde tẹ́sí gbẹ̀ tí àwọn ìyá tí gbogbo wọn ti lọ bẹ̀bẹ̀. Tẹ́ bá wò gbà yẹn, gbogbo alákáwọ́ gbéra. Ṣùgbọ́n àwọn èèyàn tó pè mí ní àní mọ̀mọ́ wa ará ilé mi èsè ìbú, àwọn èèyàn yìí ò ní í gbọ́. Àwọn kan sì fi ń mẹ́kì owó lọ́sàn-án lóru, wọ́n ń ṣe wá àsìgbà táwọn náà ka àbùkù ń bẹ̀ ló tó rọ̀ lára wọn. Tẹ́ ń ka àbùkù ń bẹ̀ ẹ̀rí ń gbọ́ ọ̀kan lọ́mọ jáde tán, wọ́n sì mọ̀ pé tí kò owó ìbáké yóò nípa ní bẹ̀rẹ̀ sí ní pè. Ìgbà náà la rí tí bàbá ń Bàrígà pè sórí program Àlìfùlání. Ọ̀kan lọmọ mú ẹ̀rí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ wá. Ọ̀kan lọmọ sọ débi pé yàsí alúnẹ́kà tí Malam Yusuf gbé bó ṣe ń darí Mẹ́kà, ìpè tí wọ́n gbé báyìí pé ẹ béèrè pé ta ní bẹ́nu pléènì pẹ̀lú yàsí alúnẹ́kà, ṣèbẹ́ Àlìfùlání ní bẹ́ńbẹ́. Gbogbo alẹ́ la mọ̀ gbọ́. Nígbà wọ́n rí i pé n tí ọ̀kan lọmọ tó fẹ́ máa tú ta ẹ̀, gbogbo yín tẹ́ ẹ̀ mọ́, wọn ò sáré pé wọ́n ń dìrẹ́ bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀ tí ń bọ̀ kan lọmọ tẹ́lẹ̀ pé kọ́mọ̀dá sí kìí ṣe lọ́rin, kìí ṣe kinní kankankan, ọ ẹsẹ̀ lè mọ́ jẹ́ lọ́rin. Ìjọ tó ti ń jà fún Ìsìláàmù ńlẹ̀ Yorùbá, ta ló gba gbogbo ọ̀pọ̀lọpọ̀ àáfàá lọ́wọ́ Saheed Shittu? Ta ló gba gbogbo ọ̀pọ̀lọpọ̀ àáfàá lọ́wọ́ Saheed Shittu? Saheed Shittu ọ̀ ń pè èmi fúnra mi lọ́dún 2 sẹ́yìn. Ìgbà yẹn lọ̀rọ̀ tèmi àti bàbá wa Mùdírù Mọ́ríkàsì jọ ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe rí, mo ti mọ̀ pé òun ló pè. Ìjọ òní gbogbo wọn dórí social media ẹ̀ ń bá mi rí ẹ gbogbo nǹkan máa wọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn. Abẹ́ ẹ̀ mọ́sẹ́ tí mò ń ṣe ni. Mo láwọn ọmọ tó jẹ́ engineer gidi lọ́wọ́. Nísà Saheed ẹ òun ní Saheed Shittu, mo ní Saheed Shittu bìnní ní Saheed Shittu jìdìrí ìlú àbí kí ló pè ẹ àáfàá tí mo bú àwọn àáfàá ẹlẹ́bọ, tí mo bú àwọn àáfàá lórí social media, òun bú àwọn àáfàá lórí tí èmi náà sì jọ máa àáfàá, tí mo sì já àáfàá, tí mo sì wá nínú ilé àáfàá àpìlẹ̀. Ìbá àáfàá súnà fi ṣe program ńgbà náà. Mo á sọ fún bẹ́ẹ̀ náà, mo ní pé ọ̀rọ̀ gbogbo náà dáadáa ò kèmí ìyìn tèmi àáfàá tèmi ni Mùdírù Mọ́ríkà. Kò sí wàásí míì tí mò ń gbọ́ láyé ju Mọ́ríkà sí. Kódà bí èèyàn bá fẹ́ rówó gbà lọ́wọ́ mi, kó lo ohun mọ̀ríkà sí. Ẹ wọ àáfàá bíríkìlà bẹ́ẹ̀ mi ṣe ní tẹ́nìkan kọ́ tẹ̀ tẹ́ fi fóònù nọ́mbà rẹ̀ sí lánàá, lèmi náà sáré post ẹ̀ sórí TikTok mi àti sórí péèjì mi. Ọ̀rọ̀ ọ̀tàn lèmi ń bá Mùdírù Mọ́ríkàsì ń fà. Ọ̀rọ̀ ọ̀tàn lọ́kàn èmi pé wọn ò mọ̀tàn, ẹ jókòó jẹ́, ẹ má ba ìtàn ilẹ̀ Yorùbá jẹ́ àti ìtàn ìlú Ìlọrin mi. Lẹ́yìn èèyàn àjọ ní nǹkan kan tí n bá rí Mùdírù Mọ́ríkàsì àánà kọ́mùláì máa kí wọn. Tí n bá fẹ́ dọ́là gẹ́gẹ́ bí ọmọ àfáàpilẹ̀, àjọ náwó síra wa kíra wa. Tí n bá fẹ́ lo tọjú orí ti bàbá ń bá búbú ń bẹ̀rẹ̀ ń kí wọn. Torí àárọ̀ Ọ̀yọ́ ọ̀pá kókó fáró oko.
Ṣùgbọ́n o, àfa àwọn jẹ́ fún wa. Lára àwọn ògo tiwa nílẹ̀ Yorùbá sì ni Mudiru Markaz. Ta ló wá dìde ńgbà náà tí ń gba ojú Saheed Shittu? Bí e bá ṣe àlìfù, bí e bá ṣe Ọ̀kanlọ́mọ, emir Ọ̀kanlọ́mọ, òun ní ń gba ojú rẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ àṣírí túbọ̀ sọ pé fáìlì yìí ń bẹ. Tẹ́ bá rí sẹ́ni gbogbo àwọn táwọn wọ́n ẹsẹ̀ yẹn o. You have to be very very careful. Ẹ dẹ̀ ẹ má dájọ́ lórí nítorí dájọ́ lórí nítorí èrò fún ọ ni. Mo jókòó lọ́dún kan, Alájà Tẹwọ́gbọ́lá ní Sọlọ̀, àjọ jókòó. Inú Ṣàgá ni wọ́n kọ́lé sí. Wọ́n wá ní ṣọ́ọ̀pù ní nọ́mbà 68. Àwa jọ jókòó, àwa jọ sọ èyí lè gbàgbé látọdún náà láyé. Wèrè kan wá ń kọjá lọ, ó wá ń sọ̀rọ̀ lọ. Alájà ní ṣe mo gbọ́n tó mo ní mo gbọ́. Alájà ní kí ló wí? Má sọ pé ọ jẹ́rìí èèyàn o, wádìí ẹ̀ dáadáa kó o tó bá da nǹkan pọ̀. Ah, wèrè ló sọ bẹ́ẹ̀. Èyí lè gbàgbé látọdún náà. Alájà ní sọ gbọ́n nǹkan ara tí mò ń bọ́ sọnù o. Wèrè ní má sọ pé ọ jẹ́rìí èèyàn o, wádìí ẹ̀ dáadáa kó o tó bá da nǹkan pọ̀. Gbogbo àwọn tẹ́ ń wò ìtẹ́ kẹrù pé wọ́n ń jáde tẹ́ láwọn front fún Ìsìláàmù, wọ́n ń front fápò wọn àti fẹ́fẹ́ rìtì. Kí ló dé tẹ́ fi sáré tètè bẹ Ọ̀kan lọ́mọ? Wọ́n mọ̀ pé tí kò wé bá ké, kò wé sì ti ké ojú mẹ́rin ilẹ̀ tá à ń retí pé kò sọ́wọ́ mi níbi ọ̀tẹ̀ yìí o, kẹ́ ẹ wá kọrin, kẹ́ ẹ dá wákà rẹ̀. Àwọn kan ń bẹ ọkàn wọn mọ́, tí wọ́n bá rí nǹkan wọ̀ sí, wọ́n ó bínú. Irú ẹ̀ ní ti Làbíbù Lágbàjì, kó bínú tó bá sì lóye tán. Ẹ̀rí gbà mọ́ sọ nígbà tí Sheikh Làbíbù Lágbàjì ti ń lérí, òun lọ kóòtù ọ̀dà rẹ̀. Mo ní Làbíbù, àbí bò mo ṣe wí Làbíbù mọ̀ mọ́ ọ̀rọ̀ ìpẹ́ tánú rẹ̀ má máa búra mọ́. Ó nú fùfù, ọ̀rọ̀ ìpẹ́ tánú rẹ̀ nígbà tí ń búra. Nígbà ọmọ ti lọ ṣe kinní ní ìsìn báyìí tó ti kọ́rẹ́ rẹ̀ jẹ́ ní ìsìn, kọ́rọ̀ ó sì lè nítumọ̀. Ẹ̀ tí ajá náà sì wọ́n ti ẹlòmíì ní Jackman lò léyìí tó ṣe pé kódà kí la fẹ́ gbà bí àti mùsùlùmí àti kírísítẹ̀nì àtẹlẹ́sìn ìbílẹ̀, kí la fẹ́ gbà bí kílẹ̀ Yorùbá máa dàrú? Ẹ̀ wá ń fọ̀rọ̀ ẹ̀sẹ̀ ẹ̀ fi tó ayé ṣe mọ́. Kì í ṣe pé àwọn olórin àti kúrò láyé Pàṣọ àti Òṣùpá, àwọn tí ń lo diplomacy àti kúrò láyé gbogbo èèyàn. Ẹ̀yin àáfàá, ẹ̀yin lẹ wá bẹ̀rẹ̀ sí ní dayé eru. Ẹ sì wá rò pé Ọlọ́run ò ní bá ti yín jẹ́. Ọlọ́run ò ní bá ti yín jẹ́ láàbọ̀ lódìdí lọ́lọ́run ó bá ti yín jẹ́ ní gbogbo àáfàá tí bá ń dayé eru. Ṣùgbọ́n ẹ̀yin àáfàá tí bá ń táyé ṣe, bí bàbá wa Sheikh Ádámù ṣe táyé ṣe, bẹ́ẹ̀ láyé yín ó ṣe máa dá. Níbo làwọn ọmọ Sheikh Ádámù dé lónìí tá à ní kí wọn? Kẹ́nìkan ní ọmọ ọmọ Sheikh Ádámù ló ń gan lásán, kọ́kàndé wá sí kan ní àbódélu kan káwọn pa ọmọ ọmọ bàbá wa Sheikh Ádámù ló dé, gbogbo ojú ní ọ̀fẹ́ rí. Ìwà tí bàbá wọn ṣe nù. Bàbá rẹ̀ ní bímọ rẹ̀, ìyá rẹ̀ ní bímọ rẹ̀, bàbá abú ní bímọ abú. Ìbá ṣe pé bí àwọn bàbá wa Lágbàjì ṣe ṣe nì, àwọn bàbá wa Lámúnigun ṣe ṣe nì, àwọn bàbá wa Mọ́tàlá ṣe ṣe nì, àwọn lè mọ proud pọ̀ mọ́ Mọ́tàlá ni wá. Ìlú òkú ẹlòmíì, ó kọ bàbá mi mò ń lò, á lè mọ proud rẹ̀. Àníjọba àyín gangan lẹ́ẹ̀kíjọba kọ́kọ́ kó wọn kọ́kọ́ kó ìkọ́kúkọ ìwà rádaràda tẹ̀ ń ṣe náà nu. Ìwúlò àmọ́ rí níwà tẹ̀ ń wù lórí social media. Ẹ̀ sì ní tìjú, ẹ̀ sì mọ̀rọ̀, ẹ̀ ní tìjú. Ọlọ́run ti sọ náà, tó bá ti dàsìkò àtúbọ̀tán ayé, ànábì sọ, Ọlọ́run ó ká tìjú kúrò, ìtìjú dà lára yín. Ẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Ìtọ́ yẹ ká ṣe, gbogbo ẹ̀yin àáfàá yìí, ẹ kẹ́ ẹ pera yín, kẹ́ ẹ sí conference, ẹ jíròrò lórí ẹ̀. Ọ̀tán ọmọ ẹni ẹjá gbàgbé ẹ̀. Kí iyì tó tó láyé yìí ó sì bẹ́ẹ̀ fílẹ̀ lọ́la kò níyì mọ́. Èmi sọ fún yín, gbogbo wàhálà tẹ́ ẹ bá fà kò kọjá December yìí. Ẹ fà wọdún tí ń bọ̀, ẹ wàá mọ̀ pa mọ̀nà Àbújá, ẹ mọ̀ pé ààrẹ a máa dá sọ̀rọ̀ nígbà bá sọ pé ẹ fẹ́ dá wàhálà lẹ́lẹ̀ Yorùbá. Ìbáwọn oníṣẹ̀ṣe nìkan wọ́n dá ṣe rálì ńgbà ní òfin jọjú nígbà bá di pé ọ̀fẹ́júmọ́ yín lọ́wọ́ tán.
Ká sì ṣọ́ra, ẹjá bẹ̀rù fìtínà kan, kìí ṣẹni tó bá dá alẹ́ nìkan ní jẹ́. Ogun àkọ́kọ́ táwa mùsùlùmí jà, ogun Bádìrì, ogun Bádàrè, mùsùlùmí ṣẹ́gun. Údù ńkọ́? Ṣé mùsùlùmí ṣẹ́gun? Kò ní yé mùsùlùmí tó kú. Inú ẹ wá dákun, ẹ wá fọkàn balẹ̀. Nígbà tánàbí ọwà gba Mẹ́kà, gbogbo àwọn èèyàn tánàbí pè sí Islam, sógun lànàbí fi pè wọ́n. Ìjà tí wọ́n jọ ń jà, ìjà jẹ́ ń jókòó ni. Àwọn sáǹsà wá sá, wọ́n dára kún mi àbẹ́ ẹ̀ mọ̀ pé ẹ lọ wo ìjà nítọ́fogun ọ̀rọ̀ pé wọ́n dára kún mi wa lọ́nà, wọ́n kó rà kún mi wa kọ́ ló bíjà. Ẹ lọ wo tó bí first battle tajà nínú Islam. Nígbà wọn dẹ̀ ń bọ̀, Ọlọ́run ní tẹ́ bá bá yín jẹ́, ẹ bá wọn jà. Mind you, Ọlọ́run tó fún wọn lófin: ẹ má pa arúgbó o, ẹ má pa ẹrú o, ẹ má pa obìnrin. Ọlọ́run ọ̀bá ní wọ́n pẹrú ní wọn ará Amúsà pa. Kí ló jẹ́ wọ́n rí Amúsà pa? Amsat, kí ló jẹ́ wọ́n rí pa? Sẹ́dínà Amsat, kí ló jẹ́ wọ́n rí pa? Èbí gbogbo wọn wọ́n rí ẹrú. Wọ́n rò pé ń bá wọn kó ọkọ̀ lọ́wọ́ ṣe gbogbo ẹ̀. Tájẹ́ẹ̀tì tiẹ̀ sì ni pé ẹni tí mo fẹ́ kọ́ ọ parí. Kí ló dé? Islam ò rí bẹ́ẹ̀ ṣe rò pórí là ń sọ fún yín. Wọ́n lé ànábì lóko, wọ́n pe ànábì ń wèrè. Ọlọ́run sọ nípa ànábì èsè wèrè. Ọ̀dà Ọlọ́run fúnra ara rẹ̀, àwọn bàní Ìsírẹ́là bú Ọlọ́run, wọ́n lákágọ́n lọ́lọ́run. Ẹ̀rọ Ọlọ́run bọ́wọ́ rẹ̀ ṣe rí níbi ẹ̀sìn national theatre, bọ́lọ̀ ṣe diwọ́ kankan kan ní Ọlọ́run láhùn bàjẹ́. Èébú kẹta bọ́lọ̀ tọ́lọ̀ dá padà nu. Ọlọ́run ní rárá o, títẹ́ lọ́wọ́ mi wà o, mo máa ń fún ẹni tó bá wù mí lọ́rọ̀ ni. Àwọn bàní Ìsírẹ́là wọ́n ń bọ́lọ̀ pa àwọn làwọn lówó, àwọn làwọn lọ́rọ̀ pé ẹ̀rọ Ọlọ́run o, bọ́wọ́ ẹ̀ ṣe rí ni sọlọ́run torí ẹ̀ pa wọ́n rẹ́. Bàní Ìsírẹ́là lọ́lọ́ sọ pé ẹ rántí ìdẹ̀ra mi àkọ́kọ́ tí mo ṣe lé yín lórí nígbà mò ń fẹ́ yín ju ẹnikẹ́ni lọ. Ọlọ́run tó sọ́nà Àlùkùránì ní gbogbo ayé o, mo ti fìgbà kan nífẹ̀ẹ́ yín ju ẹnikẹ́ni lọ. Ọ̀dọ̀ aláyé lónìí ta la mọ̀ tọ́lọ́ nífẹ̀ẹ́ jù? À ń tẹ́ra wa ní orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́lọ́ nífẹ̀ẹ́ jù. Àwọn wọn ń pàṣẹ ayé, àwọn wọn ń dayé láàmú. Gbogbo jẹ́ bá sì ṣe àṣegbé ni, torílẹ̀-èdè kan ò lè dẹ́rú ẹ̀ wò jẹ́jọ́. Nígbà wá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ wa ń pẹ́ ńlẹ̀ ló wá fa ọ̀rọ̀ tí Aládò Ìbàdàn ṣe.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما شاء الله لا قوة إلا بالله. ما شاء الله لا قوة إلا بالله. ما شاء الله لا قوة إلا بالله. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. Àwọn kí gbogbo àwa mùsùlùmí jákèjádò gbogbo àgbáńlá ayé pé a kú dídí àsìkò yìí. Ọlọ́run kó má ṣáà máa dúró ti gbogbo wa. Àbálẹ́ àná làwọn èèyàn ti ń pè mí, wọ́n ní pé kí n lọ wo nǹkan tí bàbá Aládò tí ń wí, tí ń sọ, ní kí ni ń wí. Wọ́n á wò pé
Bàbá Aládò ọmọ kékeré náà, àmọ́ bàbá Aládò ló ń lò lórí kíní comedy ẹ̀ lórí
Mi ò dẹ̀ sí ní Ìlọrin.
Bàbá Aládò Ìbàdàn.
Ọ̀hún a lọ yanjú ọ̀rọ̀ kan náà ni. Bá délé, a máa sọ ògùn yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣùgbọ́n mo kàn come across fídíò yẹn, ó wá jẹ́ méjì. Ó dà pé ìkan tí bàbá Aládò kọ́kọ́ ṣe àti ẹlẹ́ẹ̀kejì. So ní tí mo rí níbi fídíò yẹn ni pé bàbá Aládò ń kọ content ni, ń kọ content ni.
Kò fi ṣe Comedy, ó sọ̀rọ̀ direct, ọ̀rọ̀ ní kéèyàn kàn fi sí ká ṣe comedy, bọ́rọ̀ ṣe kálá ló ṣe sọ̀rọ̀.
Oríṣiríṣi ọ̀nà náà lè gbà fi kọ mọ̀sálàhíyà tẹ́ pé tá bá kọ́ èmi wọ́n gbégbọ́ ọ̀nà bí kàtà ń serious. So tí wọ́n máa sọ̀rọ̀ yẹn tẹ́ pé ẹ ti gbàgbé ẹ ẹ̀yin gan tẹ́ ń wò gan, ẹ ti gbàgbé pé
Kì í sọ̀rọ̀ comedy kan ni bàbá Aládò ṣe lánàá.
Kó rántí pé kì í ṣe alájí inú ilé kan ló dáa dúró láti jọ yìí. Ebi ṣe Mákindé ń bẹ bá comedy lẹ̀ ń wò.
Mo fẹ́ forward ẹ̀ díẹ̀ so that.
Kẹwàá wo òun ni torí pé àmọ́ kó babaládò ṣọ́ra fa ilẹ̀ ń yọ̀ fa ẹlòmíì ò ní mọ̀ mọ́ Sí ọ̀nà sọ́nà tí mo gbà sọ yìí.
Ẹ bá
Wọ́n rò pé serious ni o. Ṣé gómìnà Ṣèyí Mákindé lájọ ìṣe kò sí ní Ìbàdàn? Ṣé kò gbọ́ gbogbo ariwo tẹ́ pa?
Àmọ́ náà gbọ́ gbogbo ariwo
À ń pè nǹkan lọ́rọ̀ ìjọba. Kí máa ṣe inú agboolé lọ̀rọ̀ tí à ń sọ yìí. Ẹ tiẹ̀ tún dúpẹ́ bọ́lọ́run pé bó ṣe mọ rèé. Ibòmíì tó bá escalate tán, ìwọ gẹ́ tó ń sọ̀rọ̀ yìí ò ní gbélé mọ́.
Kò lè, kò sí nǹkan kan. Ẹ má gbẹ́rú aláàánú dandan ọ̀rọ̀ terrorist wálẹ̀ Yorùbá. Ẹ dúpẹ́ bó ṣe mọ, torí yí pé à ń wò yín ràn. Ẹjọ́ kú sọ́dọ̀ yín kẹ́ wá dà mọ̀. Ẹjọ́ kú sọ́dọ̀ yín kẹ́ wá dà mọ̀. À ń sọ̀rọ̀, à ń wíru, ẹ̀ ń wíru. Ẹjọ́ kú sọ́dọ̀ yín. Ṣe rò pé ẹ sì rò pé gbogbo ọmọ Ìbàdàn náà nínú wọn dùn lórí gbogbo náà dandan tẹ̀ ń ṣe, àti mùsùlùmí Ìbàdàn àti ẹ̀yin àwọn ẹ̀ta oró ìní wọn lè láwọn ń support yín. Àwọn gbogbo alágbàpọ̀sù Quran kò sẹ́ni tínú ẹ̀ dùn. Sáwa lọ́lọ́run ni, sáwa lọ́lọ́run ni. Níjọ́ tó sun Quran, ìgbésẹ̀ wo gbogbo yín gbé? Lẹ́tà wo lẹ kọ síjọba? Ṣé ẹ wá sọ́dọ̀ bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn? Kí n ti yín? Ó sun Kùránì, Ìlọrin lẹ̀ ń gbé lọ. Ṣé Ìlọrin ló ti sun Kùránì? Kùránì yín ló sun. Kò sí ìmáàmù Ìbàdàn. Ẹja sọ̀rọ̀ tó make sense o. Kò sáwọn mùsùlùmí lẹ́ẹ̀bàdàn. Ọ̀rọ̀ pọ̀ sun Kùránì Ìbàdàn kò kàn yín. Ìtọ́ba yín fà ní ẹgbẹ́ lọ. Ẹ lè jẹ lọ́pọ̀ ọ̀rọ̀ pọ̀ sun Kùránì. Tí ọba ṣẹjọ́ pé kó sun Kùránì, Ìbàdàn ló ti sun Kùránì. Àwọn aláṣọgbà fẹ́ pè lẹ́jọ́ lórí ẹ̀, á sì pè lẹ́jọ́ because fídíò ń bẹ, fídíò ń bẹ. Ọgbà tó sun Kùránì yẹn, ọmọ yẹn jáde lọ́lọ́ba ní kí n tètè rí fídíò yẹn, ọ̀rẹ́ndà apology. Ṣé fídíò yẹn kọ́ ẹ̀? Mò ń bọ̀. Só nǹkan lélẹ̀.
Gbogbo ẹ̀yin Muslim followers, ẹjọ́ tó lè má bínú fún fídíò tá a ṣe lánàá tá a ti jókòó rán. Ẹjọ́ gbogbo mo fi ọlọ́ọ̀bẹ àbẹ̀yẹ má bínú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Muslim followers bíi bẹ́rẹ̀ kan, brother Abdulgani, ìyẹn tún wá.
Ẹ gbọ́, mo rò pé a list síbí. Ẹ wo bí Ta lọ́lọ́run ti bẹ̀rẹ̀. Mo ń bọ̀, mo fẹ́ tún fídíò yẹn gbé kábàlẹ̀. Ẹ já gbọ́ bí Ta lọ́lọ́run ti bẹ̀rẹ̀ kinní yẹn. Ẹ já gbọ́ bó ṣe bẹ̀rẹ̀. Àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò rí fídíò yìí, ṣùgbọ́n wọ́n ti brainwash ọ̀pọ̀lọpọ̀ yín. Wọn ò ní jẹ́ ẹ mọ̀ reality. Èyí sun Kùránì ni, kí ló pilẹ̀ rẹ̀? Ṣùgbọ́n kákan ṣọ́ra mọ́fin tí ò yẹ kó fi ṣe experiment ìlókóbó nígbàgbọ́ yìí náà mọ̀ múra. Béèyàn bá jó Kùránì náà, yọwọ́ rẹ̀ ó gbiná, yọ dọ̀bọ bí kinní kan ọ̀bá ṣe sẹ́yìn ni ìtọ́lọ̀ fi láàfin dọ́rọ̀ òun mọ̀ ní pé iná láàfin dán wò.
Gbogbo ẹ̀yin Muslim followers, ẹjọ́ tó lè má bínú fún fídíò tá a ṣe lánàá tá a ti jókòó rán. Ẹjọ́ gbogbo mo fi ọlọ́ọ̀bẹ àbẹ̀yẹ má bínú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Muslim followers bíi bẹ́rẹ̀ kan, brother Abdulgani, ìyẹn tún wá láàárọ̀, ó tún sá sí pè lọ́ntì ẹ̀ ní nínú fídíò tá a ṣe lánàá yẹn, ó tún sáà sí pè lọ́ni pé kọ́nà mọ̀rítàdà ìyẹn náà sí ìyẹn náà bá wọn fà á, ìyẹn ò sí pé kó Adigun tó dé. Gbogbo yín mo bẹ̀ yẹn má bínú. Ohun tí a fẹ́ kẹ́ mọ̀ nípa ìta àkàyẹn ni wípé nípa Quran ni pé mo rí fídíò kan ní online lánàá yẹn tí wọ́n wá mú Bible, wọ́n wá ń jó Bible náà, wọ́n wá ń jó Bible náà. So àwọn Muslim tó wà ní ọ̀dà comment yẹn wá sọ wípé táyà pé Quran ni kò lè jóná, ike yẹn pé Quran ni téèyàn bá ti fẹ́ jóná, èèyàn sáré dọ̀bọ ni, tí wàá fẹ́ jóná, ìyẹn lè jáde ẹ ẹnìkan ti jóná rí tó sáré yọ lápá tí wàá ṣe kíni nìkan.
In tó bí ní ọ̀rọ̀ yìí nì, mo rẹ́nìkan tó comment nísìnyí, ó ní pé mùsùlùmí náà jó ẹ̀kú eégún níná. Now, ẹni tó jó ẹ̀kú eégún náà, kí gbogbo àwọn ìṣẹ̀ṣẹ̀ wá láwọn lọ mú o, àwọn fẹ́ gbé lọ kóòtù torí pé ó jẹ́ ẹ̀kú eégún náà. Bí Kùránì yìí ṣe jẹ́ property mi, Kùránì yìí bó ṣe wà ní ìsìn, èmi mo ní. Wọ́n fún mi ní o, mo rà á ní o, wọ́n bùn mi ní o, mo order ẹ̀ ní o, wọ́n send ẹ̀ láti Saudi ní o, èmi ni mo ní. Bẹ́ẹ̀ náà ni Kùránì ti ilé tiẹ̀ náà ló náà ni. Kò sáàfáà kan tó lè gba Kùránì lọ́wọ́ mi ní gbogbo ayé, torí wípé property mi ni, wọ́n sì ń tà lórí igbá. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ẹ̀kú eégún. Ẹ̀kú eégún yìí, ìdílé kan ló ní, ṣùgbọ́n àwọn eléégún wà káàkiri, onífá wà, ológun wà, àwọn oníṣàngó ń bẹ, kéèyàn módò Ṣàngó kó dáná sun. Bẹ́ẹ̀ náà làwọn náà ṣe lè bínú pé a kìí ṣe ti ilé yín nìkan ní ṣẹ́gun ọgbà là ń ṣẹ́gun ògbéléégún ayé lọ fàbùkù kan.
N tí ń bí wàhálà nù. Níjọ́ táwa mùsùlùmí ti ń sun ẹ̀kú eégún, tá à ń dáná sun àwọn ère, ẹ bá ń béèrè mélòó nù àwọn ti torí ẹ̀ gbé lọ kóòtù. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀, á wàá pera wa, kí lè wọ́ fẹ́, kí ni ìwọ ò fẹ́, kí ní dá wàhálà alẹ̀? Ọ̀dà o, ẹ ń bá ti lóun ò ṣe eégún mọ́ o, ẹ kó ẹ̀kú rẹ̀ tíjọba fi ní mùsíọ̀mù ni. Ìtẹ́yìn sì ń fà yìí lórí ọ̀rọ̀ ẹ̀kú eégún, ó le ju kéèsì tẹ́ ń fà yìí lọ tíjọba bàbá yín tọwọ́ bọ̀. Àwọn kùránì kan tó wà, tẹ́ bá wo kùránì títa lọ́lọ́run sun, àwọn kùránì kan tó wà tó ṣe pé tó ẹgbẹ́rú ẹ̀ ló tún sun, wàhálà tó ní. Àwọn kùránì ọlọ́wọ́ jọ̀njọ̀njọ̀n tẹ́gbẹ̀rún ọdún kan ti lọ lórí wọn tá a lè rírú ẹ̀ mọ́, bẹ́ẹ̀ bá dán wò yọ pẹ́ lẹ́wọ̀n jọ̀bọ lọ. Ṣùgbọ́n àwọn tí sìn píríntà wà, ẹgbẹ́ ṣé kùránì tó gbogbo orí sísítẹ́ẹ̀mù mi, orí látọ̀pù, orí fóònù mi ni kùránì ń bẹ lórí rẹ̀ rẹpẹtẹ. Àwa tá à ń bínú torí pé nìkan dáná sun kùránì, a sì ń fọ́mátì fóònù, à ń pa kùránì rẹ̀. Yóò yé yín, yóò yé yín.
Wọ́n rò pé sáwọn kan sì tún bílíù pé ordinary ìwé ò lè jóná. Ọ̀rọ̀ Ọlọ́run ni àdínkù kìí sọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run wà bẹ́ẹ̀, àkómọ́ náà wà bẹ́ẹ̀. Báwo kò sí fáwọn kan náà sì ń bílíù pé ordinary ìwé ò lè jóná tó di ọ̀dà tàbí tá a sọ yẹn náà, àbí sọ pé irọ́ ni kò lè jóná kíní kékeré kan.
Printed copy.
Printed copy ni ìwé ni wọ́n print ẹ̀ ni yóò jóná. Kí ni yàgàn dẹ̀ ni kò sínú Kùránì gan fúnra ẹ̀ pé tó bá sún náà pé kò ní jóná. Àwọn tó mú ẹ̀sìn wọ́n wò fi ìròyìn ẹ̀ agbára fi ń gbéra mọ́ra ẹbí kẹ́kẹ́ káwọn yóò gbọ́n káwọn ẹ̀sìn pé àwọn kí ni yóò sínú ẹ̀sìn wípé ìrọ̀ lè jóná kò sínú ẹ̀sìn ẹ̀ díẹ̀ sí ìgbésì kábà ẹ̀ ibẹ̀ ní nẹ́tọ̀kì wa kò sínú ẹ̀sìn ẹ̀ kíní kan ní kábà ẹ̀ wà lọ kìsì ẹ̀ kò sínú ẹ̀sìn. So mo kàn fẹ́ jáwọ́ yẹn kó káwọn yóò mọ̀ pé àwọn kan wà tó sínú ẹ̀sìn táyé pé àwọn mú bẹ́ẹ̀ ẹ̀ wọ́n mọ̀ gbọ́ pé wọ́n bímọ kankan ní kọ́ńtì kan, ó wá mú Kùránì wá wá sí kíní kankan wá, wọ́n bí ọmọ kan, wọ́n wá fi kíní kan sétí ẹ̀. Gbogbo kíní ìgbémọ̀ra ni advert ẹ̀sìn ni, nítorí pé táyé pé táyé pé lọ́fẹ́ kéèyàn mú Kùránì wá ni Rasulullah sallallahu alaihi wasallam oní òmùkúrán wa.
Ó tún sọ̀tọ̀ láti fún Ànábì.
Kékeré bí ọmọ kan wọ́n wá sí ọmọ ìfìnà nígbà tí wọ́n ti wá jáde tán tó pé Kùránì gangan bó ṣe wà yẹn, Ọlọ́run kò fẹ́ kí wọ́n kọ́ lẹ̀. Ìfẹ́ náà bá kì í kí n kọ́rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run kì í sọ̀rọ̀ téèyàn kọ́ lẹ̀. Kùránì fúnra ẹ̀ ló sọ pé ọ̀rọ̀ mi ẹ̀ ní kọ́lẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀ sọ̀rọ̀ téèyàn kọ́ lẹ̀. Ẹ bá mi ka.
Ó yẹ bá mi ka Suratu Kahf yẹn, Quran 18 verse 109, ó yẹ bá mi ka.
Ó bá jẹ́ pé kìkìdá ohun tó ń bẹ lórí ilẹ̀ ní igi ni gẹ́gẹ́ bí ìkọ̀wé.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n pẹ́ tí gbogbo igi tó wá gbẹ lórí ilẹ̀ ó di tàbí kọ̀wé.
Kí agbami odò jẹ́ tàdá rẹ̀.
Kí odidi odò, agbami odò ńlá kó jẹ́ tàdá, kó jẹ́ pé kó di ink.
Agbami odò méje tún wà lẹ́yìn rẹ̀.
Kágbami odò mi tún wà tó jẹ́ ink, gbogbo odò tó wà láyé kó wá bí kó jẹ́ ink. Kúrò àlàkà yẹn.
Àwọn ọ̀rọ̀ Allah kò ní tán lẹ́yìn tí àwọn nǹkan ìkọ̀wé wọ̀nyí bá tán nílẹ̀.
Ṣé ń gbọ́? Wọ́n ní táìpọ́rọ̀ Ọlọ́run yẹn fẹ́ máa kọ́lẹ̀ níṣẹ́. Lẹ́yìn ìgbà tó yà kọ gbogbo tán, tó yà kọ gbogbo nǹkan tán, tó yà kọ everything tán, ọ̀rọ̀ Allah ò ní tán. Gbogbo gí ó ti tán, gbogbo eyín kí ó ti tán, gbogbo mi ó ti gbẹ, ọ̀rọ̀ Allah ò ní tán. Tó ṣe pé Allah ò fẹ́ kí wọ́n kọ́lẹ̀, tí mo dáhùn kọ́lẹ̀, ó sọ pé àwọn yóò take care extreme to the level tó dé yìí náà ni, tó fi pé wọ́n àmọ́ fi lu àwọn jìbìtì, wọ́n àmọ́ fi parọ́ mọ́ra wọn. Ẹ bá mi ka verse mi.
Suratu Kahf, Quran 18 verse 109.
Náà láti gbọ́n nígbà ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ àti bí Ta lọ́lọ́run ṣe render apology àti ní tó fà á lórí ọ̀rọ̀ tó lé àlùkùránì, lórí ọ̀rọ̀ tó lé àlùkùránì yẹn.
Ẹ̀ka.
Now ó ti ṣẹ̀, òun fúnra ẹ̀ ti tọrọ àforíjì nígbà yẹn, nígbà tó sun àlùkùránì. Mo ò jẹ́ rí gbogbo eléyìí àbí ẹ sáà dá Ta lọ́lọ́ ẹ̀ sì dá fèsì ẹ̀ mọ̀ bí ṣe máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ń ká lólu àbó náà kọ́lẹ̀ tún gbọ́ ìjẹ́ mùsùlùmí wa. Sọ̀rọ̀ tí Sheikh Labib Lágbàjì wá ń sọ nípa ọ̀rọ̀ títí bàbá Aládò, ọ̀rọ̀ bí àlẹ̀ nǹkan kan ń bẹ́ńbẹ̀ bí mo ṣe ń gbọ́, bí ọ̀rọ̀ àlẹ̀ ń bẹ́ńbẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Bí ọ̀rọ̀ àlẹ̀ ó ń bẹ́ńbẹ̀, bí ọ̀rọ̀ ìjókòó.
ما شاء الله لا قوة إلا بالله.
Ah, èmi ò support pé tí bí Aládò ṣe present ọ̀rọ̀ nínú òjò kí n play rẹ̀.
ما شاء الله لا قوة إلا بالله. ما شاء الله لا قوة إلا بالله.
Bí Aládò ṣe present ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ẹ láládò sọ, mi ò fẹ́ láti yọ ọjọ́ yìí, mo ti ń sá fún fídíò yìí, mi ì fẹ́ lọ ọbẹ̀. Ṣùgbọ́n tó bá ṣe pé ẹ bàjẹ́ ká lọ ọbẹ̀ náà ni, á pàpà wá lọ ọbẹ̀.
Mò ń sá fún fídíò, mi ò fẹ́ play rẹ̀. Kò sẹ́ni tí yóò sọ ìlàta ọ̀rọ̀ yìí. Ẹ wá gbọ́ nǹkan. Ẹni awí náà ní ọ̀rọ̀ gbogbo ìṣe lórí alábàáhùn. Mò ń bọ̀ o. Mò ń bọ̀.
Bẹ́ẹ̀ yẹn bá ní Màrìkàsí fẹ́ràn wàhálà.
Ẹ máa gbọ́ o.
Màrìkàsí fẹ́ràn fìtínà. Allahu akbar.
Allahu akbar.
Ọ̀pọ̀lọpọ̀ gbọ́ ọ̀rọ̀ yìí rí àwọn
Bàbá wa tó kọ́ wa. Ó fẹ́ràn wàhálà, ó sì fẹ́ràn fìtínà.
Di etí nìsín.
Torí pé ẹni tó já sọ́ni òun yẹn fáákà, ẹni òun kọjá àwọn ẹgbẹ́ rẹ̀ fàfáàkàtì ní Màrìkàsí fi kọjá gbogbo onímọ̀ ayé.
Wọn è kúrò lórí ọ̀rọ̀ Edo ni o. Ẹ rí i pé àáfàá kan náà ti jáde ní ìṣètò náà ń sọ̀rọ̀ yìí pé káwọn mọ́ríkàsì kìí ṣe tẹ́ bá àwọn àdàbí fà ilẹ̀ àwọn ńlá wà ní àti àwọn sùmùrà àti àdàbí àti mọ̀ríkàsí náà ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní mú nǹkan lẹ̀ níta rò pé kógo Ìlọrin ó tètè ṣiṣẹ́ lé lórí nù. Jackman ni bàbá wa tẹ́ ń wò tí wọ́n dé fìlà dúdú tí wọ́n ní irùngbọ̀n funfun, bàbá wa Alhaji Àgbà nu, bàbá wa Kamalidin, ọmọ Yorùbá pọ́nbélé ni wọ́n. Bàbá wa tẹ́ ń wò tẹ́ ń dé fìlà pupa tí wọ́n wá wé láwà ní funfun yìí, bàbá wa Sheikh Adam nu, ọmọ Yorùbá pọ́nbélé ni wọ́n. Jackman ló wá wà láàrin wọn, ó wá lóun ń gbìjà bàbá wa oníláwà ní funfun. Kò sí tí ò sọ sí bàbá wa Alhaji Àgbà, kò sí tí ò sọ sí gbogbo àwọn ọmọ. Ẹ já gbọ́, ẹ já gbọ́.
Kí wọ́n wá jiná jà àbá rẹ̀ lọ́kọ́ máa kí wọ́n máa múná wò sí àdámà, kí àdámà yẹn gbà bẹ́ẹ̀ kì í fara mọ́. Ó kún kẹ́kẹ́ àbá yìí wí nǹkan kan ká gbọ́, ó wí nǹkan kan bó kí ni wọ́n àfa palẹ̀ wọn wá láti lè.
Allah.
Èmi ni múná sí wá táwọn ọmọ wù yín nísìnyí. Bí Màrìkàsí ti rí nu, bí bàbá tó bí wa ti rí nu, bọ́n bàbá ti yín rí ẹ̀yìn àdàbí.
Ṣẹ̀gbọ́n nǹkan.
Bẹ́yìn ti gbà á láti pilẹ̀, òun náà ní kẹ́ ẹ máa kéwú, kẹ́ ẹ máa rí dè. Bí ti ń bọ̀ wá láti pilẹ̀ yín nu, bí ti ń bọ̀ wá ní pilẹ̀ Sheikh Ádámà, òun ni ká ṣe wá sí ká yọ ọmọ wípé eléyìí kọjá bẹ́ẹ̀.
Allah.
Àdàbí àtọ́bá wá di tí bá ń ṣe wá sí torí pé òun náà ń lo araka, tí bá ti ń lo araka, ó kéwú lọ́dọ̀ Màrìkàsí lójú orí araka lò.
Sọ̀nà ìfàkọ̀ sọ̀nìhà fàfàkọ̀tì.
Torí bàbá tiwọn, bàbá wọn lọ́hùn kì í lo araka.
Wàgárísù tọ́ba gàrísù fàtọ́ba.
Kìí ṣe yín, bàbá tiwa ní lo araka, ẹ̀sìn lẹ́yìn lẹ́nu àlùbáríkà. Araka tẹ mú bọ́. Ẹni ọ̀ta fà wọn lórí ọba náà ta. Ṣé ká Ádámà lọ ta fà mímà sáyé? Ọwọ́ àrí ọba àmàta. Òun ni wọ́n fi mọ ẹni tí ń jẹ́ Kamalu Dín ilẹ̀ Àdàbí. Àwọn ọmọ Alájí àgbà wọ́n ya òpè fá wọn ọ̀rá kọ́lẹ̀ kọ̀ọ̀kan kọ́ńpa bàbá wọn.
Ṣẹ̀gbọ́n nǹkan.
Ṣé Ádámà kọ̀fẹ́ kílé Alájí, kọ̀fẹ́ káyé Alájí àgbà ó dojúrú, kò sì fẹ́ kẹ́yìn Alájí àgbà ó bàjẹ́. Àìfẹ́ kẹ́yìn rẹ̀ ó bàjẹ́ ló fi kàkọ́lẹ̀ nípa rẹ̀ wípé bá a bá kàkọ́lẹ̀ eléyìí, òun náà wáyé ó sì ní mà níwọ̀n bá tọ́lọ̀ ń bùn ma.
Ṣẹ̀gbọ́n.
Àmọ́ tá a bá kọ àkọọ́lẹ̀ kalẹ̀ fún un, erípa rẹ̀ ó padà parẹ́ tẹ́nìkan ò ní tukùn ní pọ́n tí ń jẹ́ àdàbí yàmá. Mo wá fẹ́ gbé lérí àwọn mẹ́ta.
Allah.
Ẹni àkọ́kọ́ náà ni Múmínì Ayára.
La'natullahi alayhi.
Kẹ́ ẹ bá lè mọ̀ pé irọ́
Ẹ̀ ń bọ̀ wá jẹ̀ mọ́. Kí ni wọ́n ń pè ní ayára?
Irọ́ Jackman àti ká ba nǹkan jẹ́ àti ká bú àwọn àgbàlagbà tẹ́ wá ń sọ àwọn ìbúra wa ń lọ ní tí Làbíbù àní ká ṣe sùúrù bọ́rọ̀ bá ti dé tètè aládùn lẹ́mùra kankan ṣiṣẹ́ ẹ pa Jackman jọ tó sọ gbogbo eléyìí. Ìjọ Saheed Shittu ti sọ gbogbo ohun tí ọ̀dà kí lẹ ṣe tó tún bú ẹ̀mí àlọ́rin dánwò tó gbẹ́mí àlọ́rin ṣépè kí lẹ ṣe. Àwọn ọ̀ràn yín létí àná àwọn ò gbàgbé. Ará òwe ìrànró àwí ìmẹ́nukú òǹtòwú làwọn ò fi ṣe.
Bí wọ́n dàtọ̀ sí, tá a bá sùn lálẹ́ bí alẹ́ dàtọ̀ sí, ibẹ̀ wọ́n ń pè ní ayára.
Hayyakum Allah.
Yadakum Allahu min nasrihi.
Adama Allah hayatakum.
A wà dúró lọ́dọ̀ Abdulrazaki Razaki àdúrà gbà ọmọ ajagun. Ẹran bàbá rẹ̀ ń ta ń gbàtà ọlọ́jẹ́.
Yóò dáa fún ọ.
Ọlọ́run jọ dáa fún ọ.
Amina.
Kọ́dà wọ́n ní bàbá rẹ̀ yìí gan kú, àwọn ní kò ta ẹran, owó làádà ni bàbá rẹ̀ máa gbà.
Hayyakum Allah.
Owó làádà.
Bàbá tó bí Buhari ọmọ Musa, Sheikh Buhari ọmọ Musa Ajíkòbí wa, òun náà ló já mọ̀ pé orúkọ bàbá rẹ̀ ní Isa. Ká mẹ́nu bà bàbá èèyàn, ká sọ̀rọ̀ àlùfànṣá, ẹ rí i pé ṣùgbọ́n Ó ń Ṣàngó mẹ́ tó lè fògé ẹ̀dá wàdànù. Mo mọ̀ pé ó lé pé ó sì lè bú lẹ́nu. Mo sọ fúngbà tó bẹ̀rẹ̀ tèmi pé jáde wá. Ọmọ yìí pé àgbá ìpè ń bẹ lẹ́nu mi. Má gbẹ̀yìn, má gbẹ̀yìn làgbà lédì ń dún.
Àwọn tó bá rẹran. Tọ́ ẹlẹ́ẹ̀kẹta, èyí kan tó ju rẹ̀ dà ńlẹ̀ Ajíkòbí.
Buhari ọmọ Musa.
Bukhari. Ẹ̀rí pé òun máa ẹ̀rí pé máa lógo, ojú rẹ̀ dà níbi ńlẹ̀ kó fi máa la. Ọ̀rọ̀ ti Bukhari tiẹ̀, àwa ní àsọdọ̀ tiẹ̀ púpọ̀. Inú ìwádìí rẹ̀ tá a wá nílé wọn, wọn lọ́mọ ọdún 12 ló wà títí mú gbó.
Ayakumullah.
Ọmọ ọdún 12 ló wà títí ń fagbó. Ìjọ tí igbó yìí wá gbé tí ó ṣiṣẹ́ lára rẹ̀, igbó tí igbó yìí kọ́kọ́ gbé tí ó ṣiṣẹ́ lára rẹ̀, ló bá lọ kílọ̀bù bí táwọn obìnrin ti ń jó ní òhò. Ó lọ kílọ̀bù bí táwọn obìnrin ti ń jó ní òhò. Wọ́n wá jó ní òhò, ó sì wò ó, ó wò ó, wò ó dáadáa. Ọ̀rọ̀ ń gbé mi ni Sihamu tàlájí àgbà tó ta inú èrè alájí àgbà ní Buhari, èyí tó bẹ̀rẹ̀ gbó látọmọ ọdún 12 tí sì ń lọ kílọ̀bù lọ lè wo àwọn obìnrin tí ń jó ní òhò.
Gbọ́ nǹkan.
Inú àlùbáríkà alájí àgbà lòun, irú àlùbáríkà tọ́lọ̀ ń ṣe fáwọn ọmọ kí wọ́n alájí àgbà lòun. Inú àlùbáríkà rẹ̀ tọ́lọ̀ ń tún ṣe fún Malam Bukhari, inú àlùbáríkà wọn náà ni wípé òun là kọ́kọ́ àfa tọ́kọ́ wọnú ṣọ́ọ̀ṣì nílọrin.
La ilaha illallah.
Ó sì dárí ṣọ́ọ̀ṣì ọ̀hún, ọ̀rá mọ́tò, ọwọ́ ara mọ́tò ọ̀hún, àyè alájí àgbà tá à ń pè láyé àlùbáríkà, ọwọ́ àwa mọ́tò wọ ojú agbowó àti àyè alájí àgbà, ọwọ́ mọ́tò wọ bẹ̀. Wíwá mọ́tò tí ó wà mọ́tò wọ bẹ̀, ìwà ń sọ fún khalifa tòní wípé àlùbáríkà ṣọ́ọ̀ṣì tóun lọ níta àlùbáríkà wọn bìrì.
Allah.
Bàbá náà sì ṣàdúrà fún un.
Sọ̀nà fákọ̀ sọ̀nà fàfàkọ̀tì.
Abẹ́júwe Tájùlì Àdábì fún wọn ni wọ́n lè mọ̀ wípé Tájùlì Àdábì kèfèrí Ọlọ́run ní tó kú.
Wàgárísù tábàkà rísù fàtọ́ba.
Tájùlì Àdábì ò kírun tó kú.
Wàkúnná kàsíhámi sàṣọ́ba.
Èyí ṣe tí Tájùlì Àdábì ò fi kírun, àwọn àlìjànú tó lò, àwọn àlìjànú tí wọ́n bá tí wọ́n jọ pàdé ara wọn. Àwọn ni wọ́n jọ múje. Wàkúnlẹ̀ kásì hàmì.
Ẹni tí bá bí bàbá rẹ̀ dá láàyè yìí kọ́ adá
Ẹ̀yin àwọn wọ́n ti fẹ́ àwọn kan fẹ́ lọ àtáàkì wọn jọ náà.
Gbogbo àgbákò la palẹ̀ mọ́ wá síbí.
Ṣẹ̀gbọ́n, gbogbo àgbákò làwọn palẹ̀ mọ́.
Gbogbo àgbákò la palẹ̀ mọ́ wá. Ẹni tí bá bí bàbá rẹ̀ dá ọmọ bọ̀ ayà yìí.
Ogun ní o.
Ẹ jòkólẹ̀, kò sí kankan.
Oníkálukú ó jókòó.
Oníkálukú ó jòkólẹ̀, kò sí kankan tí ó ṣẹlẹ̀, jòkólẹ̀.
Wọn ò fẹ́ gbọ́rọ̀ ni àbí?
Sọ̀nà.
Ó sì gbọ́. Farabalẹ̀, Abdulrasaki Àdúràgbà ọmọ ajagun.
Ọmọ àlẹ́ ọmọ.
Ayé rẹ̀ àná ọ̀dà, ayé rẹ̀ òní ọ̀dà, tọ́lá òsì ní da.
Insha Allah. Àmín.
Abdulrasaki Àdúràgbà, ayé rẹ̀ àná ọ̀dà, ayé rẹ̀ òní ọ̀dà.
Allahu hayatahu.
Bàbá rẹ̀ ọ̀já àfààní.
Èèyàn ní o.
Alifatuli Àdàbí yìí tòní ẹgbẹ́ jáde, ẹ wá gbé Mudiru Markaz jáde, káwá wọ ẹni tura wọn lọ. Inú ọmọ kéwú tí bàbá wa Alájí àgbà tí wọ́n kọ́ ń kéwú, tí wọ́n fi ẹnu ara wọn kọ́ ń kéwú, èwo ló ń yanjú nu wọn, èwo ló lẹ́yìn nu wọn?
Kúnná kàsíámi sàṣọ́bà.
Ìwọ Abdulrasaki Àdúrà gbà, òṣèlú ti báyé tiẹ̀ jẹ́. Ìwọ ò sí láwùjọ àwọn aláàfáà, àwùjọ àwọn olóṣèlú.
Ẹ rí i pé ńgbà wọ́n parí nọ́sẹ̀nsì eléyìí tó kúregbé, wọ́n wá tún wò pé kí làwọn tó lè ṣe o láwọn tí wọn ò ní làákàyè ẹni wọ́n tó ń lọ gbé Sheikh Tìjání, Sheikh Ádámù ló jura wọn lọ rẹ́dẹ̀rẹ̀dán. Àwọn tí wọ́n ń dá wọn ń jà fẹ́sìn ni o. Ṣé wọ́n eléyìí ti kúrò lórí social media àbí?
Ìwọ wà má dá sọ̀rọ̀ màmá náà bá ń sọ ọ̀rọ̀ mímọ́, Rasaki Àdúrà gbà máa dákẹ́.
Màrámìyá.
Farabalẹ̀, farabalẹ̀, wọ́n farabalẹ̀, wọn ò bí ọ̀dà akọ bá mi dúró nípa àmà.
Ṣẹ́gbọ́n kan.
Wàlá wàlá ilà asimu la faka.
Ṣàtọ́nì ìmọ̀ ló ń sọ̀rọ̀.
Ọmọ Ádámà ni mi ò tó bẹ́ẹ̀. Ah, Abdulrasaki Àdúrà gbà, Rasaki Àdúrà gbà, Ọlọ́run yà lùbáríkà ara rẹ̀.
Àmín.
Tọ ẹ dákun torí Ọlọ́run, Rasaki àdúrà gbà ọ̀n dá sọ́rọ̀ ọ̀mà. Ìwọ tó lè ṣe wá sílé àdílà, ó ṣe wá sí fọ́kọ àtìyàwó, ó ti gbàyàwó rẹ̀. Ìwọ ni wọ́n wá ń dá sọ́rọ̀ mímà, àdúrà gbà wá ń dá sọ́rọ̀ ọ̀mà.
Ṣe gbọ́ nǹkan?
Ṣé táwọn bàbá rẹ kọ? Ṣé kéwú tà ń gbé kí tó ń pè ń kéwú náà nù? Alifa tó lè àdàbí ìmọ̀kọ àlífà àdàbí. Amókọ̀tà náà Sọ̀fíyùlá. Àmọ́ àlífà tó ní ìmọ̀ ókọ rẹ̀. Ń bọ̀ farabalẹ̀. Ìjọ ọmọ lọ bí fìdáwù kan, bàbá kan kú. Ẹ dákun farabalẹ̀ náà, bàbá kan kú. Àlífà tó lè àdàbí wá fẹ́ wọlé. Ọ dákun farabalẹ̀ dákẹ́. Àlífà tó lè àdàbí wá fẹ́ wọlé. Ọfẹ wọlé, àwọn ọmọ méjì tẹ̀lé. Ẹnìkankan fagbada rẹ̀ nìke. Bàbá yìí èrò ti pọnú lé ẹ padà sẹ́yìn. Ẹnìkan wá ní àlífà dàbí mọ̀nà wọn ní a olóhùn ọ̀ma mùdírù mọ́ríkàsí ọmọ bọ̀ wá sábà fọ́tò. Àlífà tó lè àdàbí tòní ní nbẹ̀lẹ́yìn alájí àgbà, àlífà náà gọ̀ púpọ̀.
Akramakumullah.
Ṣe gbọ́ nǹkan?
Àlífà tí yóò ní àlàáfíà rárá.
Insha Allah.
Kò ní àlàáfíà. Ìjọ tó ti débẹ̀ gan, ebó kí lórí ṣe mẹ́. Farabalẹ̀, mùdírù ń jòkó lédè àga bàbá rẹ̀, yóò sọ ọ̀rọ̀ international, ọ̀rọ̀ tí ó kárí ayé. Ọ̀rọ̀ wọn àlífà yìí sọ tó kárí ayé? Èwo ló kárí ìlú náà àlífà? Lẹ́yìn kí àlífà ọmọ wípé ibi wá àṣekọ́ ọmọ wípé ó ẹ dákun jẹ̀mọ́, ó gbogbo nǹkan lọ́wọ́ yìí, epo tó wọ́n. Kí ló kan ọ̀rọ̀ àlífà pẹ̀lú epo wọn? Kí ló ibo mùdírù ti ráyè yìí o? Buhari Musa, èwo ní ń jẹ́ Buhari Musa? Ìjọ títí ń ṣe wáàsí láyé, èrè àǹfààní kan tí wáàsí rẹ̀ ṣe fáyé. Èèyàn mélòó lọ́tara rẹ̀ di kiri yó? Mo ti wọ èèyàn 237 ni mo ti wá sí Islam, mo sì dúró yìí. Mo sì bá Buhari lẹ́nu, mo bá olójú ọ̀nà dáwà ni o. Ìjọ tó ti wá ń ṣe dáwà wọn bọ̀ wá, ọ ààrẹ nìkan tó wẹ̀ sí Islam rí. Kàkà bẹ́ẹ̀, ọjọ́ tó lọ chọ́ọ̀chì, ọjọ́ tó máa dàbí àlọ chọ́ọ̀chì tọ́wá jáde kó ń bẹ̀ kọ̀wá èèyàn mẹ́rin kó wálé tí wọ́n di mùsùlùmí. Ó tún wá ọwá kí àlífà pé ó kú lé, ọwá jáde ní ṣọ́ọ̀ṣì mọ́tò lọ́wọ́ gbé bá àlífà pé èrè ibi tóun lọ ní. Ẹ rí i pé ayé yìí ti bàjẹ́.
Allah.
Ẹ nípa kankan tẹ kónú Islam. Ẹ àdàbíyà kéèyàn pé mọ́káìlà sẹ́wẹ́lẹ́ wípé kọ́ ọmọ wa ròyìn pátá níwàásí. Ìjọ tó bi rere ń ṣe ìnáwó tó pè é, ọwọ́ ní Mukaila sẹ́wẹ́lẹ́ wá sọ iye pátá tí ń bẹ láyé. Alifatuli Adabi, ara àwọn ọmọdé lọ́lá lùbáríkà tẹ kọ́ kéwù nù o. Ẹ̀rí bí ọ̀sán lùbáríkà kan ládàbí ma kò sí bẹ̀ lánàá tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣé Abdulrahman baba léèlà, ara àwọn tálàjẹ́ àgbà kọ́ kéwù ni ó ní padà. Àbá Musa ló mọ́tà, ara àwọn tálàjẹ́ àgbà kọ́ ni òun náà bá déèyàn ńlá orí pa. Àbá Musa ló mọ́tà dà bó ṣe kún kẹ́kẹ́ ní mà aló mọ́tà tòní tí wọ́n ń ṣe wá sí àgbárígìdó mà lọ́kọ̀. Òun kèé sọmọ àbá Musa ló mọ́tà, òun lọ padà wá gbé ògo aló mọ́tà tó yẹ kí ọmọ bàbá wa Musa ló mọ́tà tí ń jọba kéwà lájà àgbà tó yẹ kó gbé jáde ńjọ́ náà. Àbá Abdulrasaki aló mọ́tà tòní tí ń jọba kéwà àgbárígìdó mà, òun ló gbé jáde. Bàbá àgbárígìdó mà yìí sì ní ẹ̀yin àdàbíyà ẹbẹ̀ nínú ẹni tó bá bàbá náà sọ̀tá. Ọlọ́run gbé borí yín ni o. Ẹ wá múrú, ẹ múrú aló mọ́tà jáde nínú yín.
Àwọn tí a tó
Ẹ wá múrú sọ ibùl bayani jáde.
Ìlọrin gbogbo ilé tí ń jáde o.
Tí ń jẹ́ àgbárígìdó mà.
Mo rò pé ń gbọ́ mi o. Ìlọrin gbogbo ilé tí ń jáde ńgbà náà o. Àwọn tí ń sọra wọn di sẹ́kítírì Ọlọ́run lọ́pọ̀ Ọlọ́run, àwọn tí wọ́n fẹ́ wá fẹ́ táyé sábà sọ Ọlọ́run sọ ní Àlùkùránì yìí pé tẹ́ bá ní à ẹ má ṣèbàjẹ́ lórílẹ̀, ó ní àwọn làwọn ń táyé ṣe o. Ẹ̀sìn wo kọ náà atáyé ṣe àfi bí ṣe ń tún ṣe. Ọlọ́run ìsọba alábòsí.
Ẹ mú wọn jáde nínú yín. Ẹ lè rí wọn mú jáde. Àbáwọn tí ọba máa sọ kótó kótó. Àwọn product yín tẹ́ pè product yín náà, Madam Buhari náà lẹ́ pè product yín. Buhari tó jásí wípé ọmọ tó wà ní zana taniya, tó wà ní zanataniya ìdádí ní Darul Ulum lábàyàyà, wàláyé ọkọ̀ Buhari kéwù kọ́ ọmọ kéwù kẹ̀kẹ́. Buhari ya òpònú débi wípé èmi ò ríru Buhari rí.
Ṣẹ̀gbọ́ àfa àbùsọ̀ wà sí káàkiri ayé ọyọ́ òpònú.
Ẹnu díẹ̀ tó wá mà tí wọn á gbé kì í àbáyàyà náà ló ti rán akéde ẹ̀hún. Ìjọ dáadáa bí ya kò rí nǹkan kan ké ẹnu ẹsẹ̀ wọn ní gàgà táwọn bàbá wọn wà sí àgbáyé ń fún un, òun náà ní lò látijọ́ yìí nìsín náà. Ká bá Buhari wọ Buhari, ká bá ọ lójú ọ̀nà wá sí ká sì tún ju ọ lọ. Ó rí pé ó ti sàgbákò eré rẹ ti burú. Wọ́n yẹ kó bẹ́lẹ̀ dá rẹ sọ̀rọ̀ kí báyìí rẹ ti lọ ìzọ́ da báwọn Pasuma, ìwọ àtàwọn Pasuma lẹ́gbẹ́.
Èyí tí mò ń pè ti pẹ́ gan o.
Ìwọ àtàwọn Saheed Òṣùpá lẹ́gbẹ́.
Ìgbà tó jó ogún lè ẹ̀yìn ọ̀bà fíìmù.
Bàbá wa Tajul Adabi, Tájùlẹ̀ àdábì, ẹ bá ń bí ẹ bí àwọn àdàbí yà pé sáàfà àwọn àgbà Tájùlẹ̀ àdábì só kírun ni? Kò kírun tó yẹ kú.
Ṣẹ̀gbọ́n kan.
Bẹ́ẹ̀ ni tọ́fà ni wípé májẹ̀mú ọ̀hún àtàwọn àlìjànú tí ń lò, àwọn ni wọ́n sọ fún wípé tó bá fẹ́ máa lò wá dáadáa tó sì fi àṣẹ́kù sí ọ̀la, májẹ̀mú wa ni kò ní kírun tó fi kú.
Ṣe pé Yorùbá ní pé Yorùbá ní pé ọ̀rọ̀ tọ́lọ́gbọ́n bá sọ, ẹnu wèrè la ti ń gbọ́.
Ó sì láàṣọ lérí.
Ṣe ti rí báyìí? Ètí à ń sọ náà nù. Ẹ bá fẹ́ Jackman, ẹ tí ì gbọ́ kankan, ó tún ní ó láàṣọ lórí ẹgbẹ́ ọ̀gá Jackman máa tún so, máa tún so.
Èmi kọ́ mọ́kọ́ wí bẹ́ẹ̀, àbòtún lọ́kọ́ sọ bẹ́ẹ̀, òun ló lé àfa àwọn àgbà ọ̀la àṣọ lérí. Yawma yukhasu bin nawasi wal akidam, ọjọ́ tó láwọn máa fi àásó gbé àwọn àkàn wọn náà. Ẹ̀rí pé sọ pé wá pé Tájùlẹ̀ Àdábì náà ni lọ. Tani sọ mi pé Tájùlẹ̀ Àdábì wòlíì Ọlọ́run? Àwọn oníwí bẹ́ẹ̀ pé wòlíì Ọlọ́run Tájùlẹ̀ Àdábì.
Àwa rò pé ìtọ́sọ fáwa nù.
Alájí àgbà tọ Wìláyà tiwọn á lè da wìláyà Alájí àgbà rú. Tọ́ra tọ́ra rí ẹnu tọ́ka kù ni pé tá a mọ̀ bí tiwọn náà ni wípé àfa ni wọn, àfa àgbà sí ni wọn, àmọ́ wọn kọ́ mọ́sálásí jimá, ṣùgbọ́n àwọn ò ṣe kútùbà jimá tí wọ́n fi kú. Ṣé Adama sì ṣe kútùbà jimá? Ìmáàmù kún ọkọ̀ ṣé ká Adam kò sí ìmáàmù nù ọkọ̀ Alájí àgbà. Ẹ̀dá kan má jẹ́ àdàǹkarú má. Bàbá ni a máa tú gbogbo ẹ̀. Òṣèlú bàbá ni a máa tú gbogbo ẹ̀, àfa amalẹ̀ yìí fa. Ẹ dákun jama, nítorí Ọlọ́run wá fẹ́ bí wọn. Ìjọ Mùdírù sọ̀rọ̀ ìjáàb láti 2010 tó ti sọ̀rọ̀ ìjáàb, gbogbo àfa onímọ̀ ayé ni wọ́n bá Mùdírù wọ ọ̀fẹ́ yìí wọn kanlẹ̀. Èwo ni àdàbí àárí dálẹ̀ lọ́nà ọ̀rọ̀ mímọ̀ táwọn èèyàn bá fà á rí? Àfowó lẹ́ẹ̀bà bíyàn jẹ bàbá àdínì nìkan ló kú. Nǹkan méjì ni wọ́n ń dààmú wa. Mùdírù tún sọ̀rọ̀ Imam Bukhari. Ọ̀rọ̀ Imam Bukhari, àfa tí ọba tóbi dé ń pera rẹ̀ kò tó bẹ̀ kọ́ dárú ẹ̀ lásà. Mùdírù dá lásà, ó sì fi yé wọn, gbogbo wọn bá a fà ọ́ padà bẹ̀yìn wọn kalẹ̀ náà ni. Abdulrasaki àdúrà gbà kò ní dáa fún ọ.
Ṣẹ̀gbọ́n kan.
Ìjọba gbà kò bá ọ nílẹ̀ yìí, àbátọ̀bàtà yìí àṣẹ lọ́gbà ọ lẹ̀.
Àwọn tí wọ́n fẹ́ ṣe ni o.
Àbáyàṣe Ẹni kọ́ wá búra pé àbáyàṣe kọ́ gbà wọn lẹ̀. Ìjọba gbà kò bá ọ nílẹ̀ yìí, màdìkàṣe lọ́gbà ọ lẹ̀. Múmínì ayára ńjọ́ tó jẹ àlífà tó jẹ nazana mísánà abẹ́rẹ́ ibú tó lọ́ jẹ tó jẹ nazana tó bọ́ sí. Àgbáyé jẹ nazana mísánà ọ bọ́ sí. Ayára ọ bọ́ sí. Ìjọ wa jẹ nazana mísánà tilẹ̀ kò fi mọ̀ táwọn àwọn Ansarul Islam ẹgbẹ́ yìí tẹ̀jọ́ mara yín kì tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wàhálà rẹ̀. Àá amabitọ́ lọ màdìkàsí náà lọ́tọ́jú ẹ̀.
Ẹ tí
Màdìkàsí lọ́tọ́jú rẹ̀, kò sí ní ń dààmú nǹkan méjì náà ni.
Àwọn ọ̀gbàgbé ilé òfẹ́ ló tẹ́lẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tààrọ̀ ìfẹ́ mi gbọ́ ló fọ ọ̀rọ̀ yìí.
Àkọ́kọ́ ni pé ìfi owó, ìfi owó, ìfi owó. Ṣé Adama ti sọ fún bàbá wọn pé èé ṣe wọ̀bì àyè pọ̀? Bàbá ti sọ bẹ́ẹ̀ lójú ayé bàbá wọn pé kí ló dé wọ̀bì àyè pọ̀?
Labib Lágbàjì lóòótọ́, babalábẹ́ni lọ́rùn lójú ọmọdé, babalábẹ́ni lórí lójú ọmọdé, lọ́rùn lọ́rùn ni ọmọ wùyàn. Ìwà yín nù sọ irú bàbá aládùn ọmọ kékeré òun ló yẹ kọ́ máa ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ kọ́ máa gbé yín ṣépè. Irú kò sí nǹkan mìíràn tí ń wo ìgbà tó wò dé lọrin ní àwa dé lọrin, àwa mọ àwọn àáfàá ń lọrin, ṣùgbọ́n gbogbo tí ń wò lórí social media yóò rò pé bẹ́ẹ̀ náà ni gbogbo èèyàn ó ṣe rí. Ẹ wo ọ̀rọ̀ tí bàbá wa Mudiru Markaz sọ pẹ̀lú ọjọ́ táwọn ń lọ sí Kano, táwọn ti gbé lẹ́mìí pé báwọn Haúsá ṣe máa ń dọ̀tí ń bì, irú nǹkan bẹ́ẹ̀ làwọn wà lọ bá lé ìdọ̀tí táwọn wá dé Kano tọrọ yàtọ̀, táwọn rí i pé Kano ló dáa tó báyìí, lọ́mọ tó báyìí, ló nílànà tó báyìí. Ẹ̀mí tó ń fi ń ya fọ́tò lára ẹ̀yìn tí ń rínú kò ya fọ́tò lára àwọn tí ò rí. Àwa làwa ń ya fọ́tò lára àná, àwọn àná táwa sì fi ń proud náà lẹ́yìn sọ̀rọ̀ sí i. Ẹ máa ń gbọ́, ẹ máa ń gbọ́ ǹso.
Ẹlẹ́ẹ̀kejì náà ni kí wọ́n jó lórí, wọ́n sá máa pé àwọn làwọn ń bẹ́ yà yín, àwọn làwọn ń bẹ lọ́hùn, àwọn làwọn ń bẹ́ yà yín, àwọn làwọn ń bẹ lọ́hùn. Nínú àwọn pírọ́dọ̀tì àdàbíyà tí wọ́n máa fi ṣe báàrí, òun làbò tó òun máa fọwọ́ kó àsákàrí kó tó rí ọ̀rọ̀ sọ. Yóò ti máa ṣe rè kó tó rí ọ̀rọ̀ sọ, yóò máa fọwọ́ kó báyìí. Ara àwọn àlùbáríkà tọ́lọ̀ fún wọn náà nù bá.
Ẹ dákun jàmá, nítorí Ọlọ́run, èyí tá a bá tún ní ọ̀yànjú díẹ̀ pé ọba tó ṣe Abdulhamid olóhùn oyin, ẹ wo báyé tí ẹ ṣe dàbà àwọn àdàbíyà wọ́n sì ba tiẹ̀ jẹ́. Ẹ wo bọ́lọ̀ ti ní kí màá kún lára rẹ̀ kẹ́kẹ́ àfà àtijọ́ àti mú wa nira fún òun máa pọ́n lásán ni. Òun kọ́kọ́ sọ wípé ká máa jẹun fìdáwù kọ̀dá, ká máa lọ bí òkú ọ̀dà. Nígbà tẹ́bi pa àbú ọ̀sánú rẹ̀, àbú ọ̀sánú ẹ̀, òun náà bá ti ń lọ bí àwọn fìdáwù díẹ̀ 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 lẹ́sìn. Àbú àlíyàgà, àbú ọ̀sánú rẹ̀, àbú àlíyàgà sí ní tó jẹ́ tiẹ̀, ó tún ṣe díẹ̀. Òun náà ń sọ kótó kótó torí kò tọ̀nà tiẹ̀ náà, àmọ́ tiẹ̀ tó ń ṣe díẹ̀ níwọ̀nba, òun níwọ̀nba díẹ̀ torí pé òun ò kéwú lọ́dọ̀ wọn. Bàbá rẹ̀ ló kéwú mbẹ̀, òun ò kéwú mbẹ̀. Ilẹ̀ Haúsá ló ti ké nǹkan ẹ̀ wá. Àmẹ́nu ọwọ́ wọn ti ń bẹ lára rẹ̀ ni. Prógámù àlẹ́ àgànwó lẹ gbọ́ láyé tẹ́ ẹ rí ẹ̀kọ́ kan kọ́ ń bẹ̀ rí àbí wọ́n máa ṣẹ̀fẹ̀? Àbẹ̀ ẹ̀ wá ń pè ẹ̀yin ọmọlé kéwú, àwọn ọmọlé kéwú tó fẹ́ gbọ́ ni wọ́n ń pè wá lọ́mọ kéwú. Ara ń tẹ́ ń fẹ́ náà nù ni. Èmi ọmọ kéwú tiẹ̀, Àbú àlẹ́ àgàn, èmi ọmọ kéwú rẹ̀, ìwé lọ́ ma ọmọ kéwú. A lè sọ fún ọ kọ̀nfàmù wípé ọmọ kéwú.
Àbú Ó gbé lọ sí kóòtù, ó àpàgbé Jackman lọ sí kóòtù ńgbà náà lọ́dún náà, débi wípé ẹ̀bẹ̀ mọ̀pọ̀ mọ̀ ni táàfà bá ń dákún kóòtù tẹ́ ń yàgbẹ́ ara.
Ọba sì dára rẹ lójú.
Lájí Àbáàsì, Ọlọ́run kò sáà lóòbele pẹ̀lú gbogbo ìwádìí oríṣiríṣi gbogbo torí gbogbo ìgbà tí ń lọ ńgbà náà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn ẹ lè mọ̀, ẹ̀yin lè mọ̀ mọ̀, ṣùgbọ́n àwa gbogbo ẹ̀ kò pamọ́ fáwa ńgbà náà.
Fatiwa kan lẹ̀ inú rédíò wá fún àwọn èèyàn láyè kó máa béèrè béèrè. Bàbá wa yá ọ̀gá gbogbo wọn. Ọ̀gá ọ̀gá bàbá Mudirul Markaz.
Adamallahu hayatahu.
Ẹ wàá bá wọn ní MITV. Ẹ̀rí nǹkan báwọn akójẹ eré ikú tí wọ́n bá kí wọn náà ní gbogbo àwọn àlìfìlà níbi dọ̀tá rẹ̀ tí wọ́n àtàwọn àlìfìlà ní wọ́n ń fara yín kí Buhari. Táàsì ń pè ọ wípé bọ̀dá wa ni ọ́ àti ẹ̀pọ̀nú díẹ̀ bọ̀dá.
Ṣẹ̀gbọ́n wá sínú ẹ̀kọ́ èmi tí mo ní ìjọba yẹn kí ìjọba ó kó gbogbo wọn lẹ̀.
Àti bọ̀dá ponú díẹ̀.
Ṣé Ara jẹ́ fi ara tí
Kò sí nǹkan kan lára wọn. Wàláhì làásì wọn bínú Sheikh Adam látò.
Ara tí gbogbo àwọn àfáà rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ fi pòdúsì Abdulaziz Adégbọlá ni, ṣebí mùsùlùmí ara yín ni rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tó jogún lára yín, kí ló wá ló tì í ṣe ní ìsinsìnyí bí ilẹ̀ ń gbọ́ yìí? Wọn ò ní play ilé fún yín, wọn ò ní play ilé fún yín. Ká bá yẹn ló kọjẹ́, ká gbé yẹn ṣépè, ká bú bàbá ń bàbá, kò sí tọ́yá Jackman láyé. Mo ti play kan fún yín rí lórí ọ̀rọ̀ pàápàá ní ọ̀rọ̀ pé ń fáwọn èèyàn nínú kàlí pé bọ́lá nẹ́bí ti fún yàn, ó ṣépè fún bàbá rẹ̀, ó ṣépè fún ìyá rẹ̀ àti gbogbo gbẹ̀lẹ́bí wọn lè ó ní wọ́n tó ti tú ẹ̀pọ̀ ní igbákejì Ọlọ́run, alága Ọlọ́run, orí àga tọ́lọ́run ti dìde, Jackman ló jókòó sí.
Ju ayé ṣé Adama ni wọ́n ti ń bínú. Kọ̀ wá sí ti ń bí wọn kọjá wípé àá ọmọ yìí tòun ti bá a ti ṣe báyìí. Ee, tòun ti bá a ti ṣe báyìí. Alájà àgbà ṣe báyìí ni. Ipò ku àfa tí ó jáde tí ó wàá bu àwọn ọmọlẹ̀ nílọrin yà yín. Tí Adama dé, ó padà wá jù wọn lọ. Mọ̀sọ́nbì kan jò ní mo ní sí Adama balaji àgbà láyé. Ọba wọn lẹ́nu jẹ́ àfa. Ọwọ́ àtayọ wọn, ó parí iṣẹ́ rẹ̀ láàrin 75 years. Tẹ́ni tí ń bọ̀ wá kó tó dé tí ètí ìbáṣẹ́dé lájì. Ọwọ́ parí ẹ̀tàn lọ́wọ́ sọ fún alájà àgbà yìí pé mo ti parí tí mo wá ṣe láyé ń tèmi. Máa yanjú yòókù mọ́ bọ́m̀bẹ̀ ni o. Àmọ́ mo tètè rí tèmi yanjú tán. Wọ́n máa bá yòókù lọ. Ẹni Buhari lọ́pọ̀ àmì tọ́ba lòun ṣe wútúbà jí wọn. Buhari ya òpònú láyé.
Ṣẹ̀gbọ́n.
Wàláì, Buhari ya òpònú. Ọmọ kan yàyà kan gbóǹkan bí èkúté báyìí, òní máa bá kọ́ bá. Yàyà kan ọ̀kan rándùn. Yàyà Sokoto òní máa bá kọ́ bá. Ọ̀dà káníkọ́ ọmọ kí wọ́n kọ̀ nǹkan wa. Bí wàá fà bá jiná, ọ wà kọ̀rẹ́tì ọmọ kéwú pé bó ti yẹ kó lè orí ni, bó ti yẹ kó rí ni. Ọ̀rẹ́ yà ni. Yàyà ọmọ kankan. Tọ̀ já ìlú murakab. Yàyà ni wàá kọ́ fún un. Tọ́ba wa kọ́ ntí yàyà bá ti kọ́ ní Buhari lọ́wọ́, ntọ́ bá sì wọ́ fún un ní Buhari ọba gbé dójú agbo yọba máa kà á lọ. Sáàfànù. Buhari wa kà yàyà ọmọ wa tu yọmọ wa wí kàtà kàtà. Bóun náà bá wá ní pé kò jọra wọn mọ́. A ní ọya ẹ̀jẹ̀ akówó ilé yíyá. Owó náà ni ó padà padà sí. Tọ́ba jẹ́ wípé Rasaki Adúàgbà àti Mumini Ayára àti Buhari ọmọ Musa, tọ́ba yẹ pé àwọn yìí ń lọ́ba wá sẹ́kù lẹ́yìn Alájí àgbà, ajẹ́pọ̀ Alájí àgbọ̀ lẹ́yìn.
Ṣẹ̀gbọ́n.
Bàbá wa Àlífà tàná báwọn bá Fa sìgá tán, bàbá ara bẹ̀gbẹ́ lé kínní láyé, bàbá ti tògbé lọ, bàbá ti tògbé lọ.
Jọ̀gbọ́n kan.
Àmọ́ o àlíbà.
Kí ni tí
Àwọn wọn ti tògbé lọ. Àlíbà tàná, bàbá òun ti ẹ̀ tún ṣe díẹ̀ níwọ̀n bá jàbàtà ló jẹ́ àmà kí bàbá náà ó lè sùn. Jàbàtà, ọmọ àlè jàbàtà o, ó ní sọ̀fíù, ó ní kéwọ́n ní bẹ́ẹ̀ àtẹ́fẹ́ fi jẹ mufti ẹjọ́ wòrán màdá, ó ti sùn oorun, ó ti sùn lọ. Àmọ́ tí wọ́n tún ṣe díẹ̀ bá wàláyà àlíbà tòní, ah, bàbá ya òpè púpọ̀. Ọdún tí bàbá wa àlíbà tòní kọ́kọ́ di àlíbà tí ó bẹ̀rẹ̀ wá sí, bàbá wa gbé àyà kalẹ̀. Bàbá ní, ah ah, Ọlọ́run, Anabi Yusuf, Anabi Yunusa orogun púpọ̀, àfà bá ń lọ súrátù Yunusa, kí ló wí, kí ló wí? Àwọn ajálàsì wọn rẹ́rìn, wọn rẹ́rìn lábẹ́ ajálàsì wa ké tán. Àlífà wa ní ó àwọn anabi orogun tún bá ń ké, kí ló tún wí? Ọwọ́ adẹ́lẹ̀ kẹta, àbá ní ah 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 ah, ogun pọ̀ láyé. Àyà òun náà ni wọ́n máa kà lọ. Bàbá òtú ṣé bá dùn náà ní gbogbo àwọn àdàbí àwa pawọ́pọ̀ tí wọ́n wá dáwọ́ jọ tán ní kí bàbá lọ Káírò kọ́ lọ lè kéwú díẹ̀ sí.
Ìgbàgbọ́ nǹkan.
Ẹ náà tí wọ́n wá la ọpọlọ wọn àkó kéwú sí ni. Bàbá tó ké náà ké náà, bàbá dé tòun ti bẹ́ẹ̀ náà lámúyàkádì yàrá. Èmi mọ ọ̀rọ̀ fúnra mi o. Lásìlì tamari malahuna.
ولا زلت ملعونا.
Ìwà Rasaki àdúrà gbà ó ní sinmi ìṣẹ́jú kan, ó máa gba ìpè ayé.
لا زلت ملعونا.
Àlìjánu ó máa ṣépèlé ọ.
لا زلت ملعونا.
Àwọn ẹyẹ ó máa ṣépèlé ọ.
ولا زلت ملعونا.
Omi ó máa ṣépèlé ọ.
ولا زلت ملعونا.
Ẹlẹ́dàá àbá rẹ̀ Alájí àgbà tó kágbá kò bá ẹlẹ́dàá bàbá náà.
Ṣe rí báyìí, gbogbo rádaràda tí wọ́n ń dálẹ̀ ńlọrin, tí wọ́n fi ba gbogbo ẹ̀ jẹ́, tí wọ́n wá tó gbé wá sórí social media inú. Ẹ dákun, ta lọ́lọ́run bí ìṣẹ́jú 5 7 ní wákàtí sọ̀rọ̀ tí ó sọ. Ẹ wo láti bí wákàtí kan tí Jackman ò sì fi kan pé kan, òun ló já máa fà tí ń mu sìgá, ló já mẹ́rin tó ṣe pọ́dún 12 ló ti bẹ̀rẹ̀ ẹgbó, ló já mẹ́rin tó láṣọ lórí, ló já mẹ́rin tí èé kírun, ló já mẹ́rin tó kọ́ mọ́sálásí tí ò ṣe wútúbà, ló já mẹ́rin tó ṣe yín pé ó àwọn ojú àwọn ànábì Ọlọ́run rí ìbẹ̀lẹ̀ ní bá dúdú ké mọ́ ké lọ bẹ́ẹ̀ ó Jackman. Bí Islam ṣe rí nù lọ́wọ́ àwọn tí Islam wà lónìí, ńlá àwọn tó jẹ́ jẹ̀mọ́ mi fi wá ń dìde pé àwọn ilé tẹ̀ǹtẹ̀lé wọn ó kó wa wọgbó. Islam kọ́ wọ́n ń ṣe, ẹnu ara wọn, àpò ara wọn ni wọ́n ń ṣe. Kò sápèjúwe dáadáa tá a lè sọ pé a lè fi ròyìn ànábì tá a rí lára yín. Ọ̀yá, Sheikh Jackman.
Máa ṣépèlé ọ.
لا زلت ملعونا.
Níjọ́ tá Alájí àgbà jòkó, ọjọ́ náà làlájí àgbà ti wọ́n ti ọjọ́ náà bàbá ṣèpèsẹ́ ńbẹ yà yín débùdà mọ́mú lọ́wọ́.
Ṣẹ̀gbọ́n nǹkan.
Ńbẹ lọ́wọ́ ọmọ abafẹ́ bẹ̀rẹ̀ ápìlẹ̀ rẹ̀ fún wọn yà òun rẹ̀ mọ́mú lọ́wọ́. Mo ti ń gbọ́ kí n tó kù nílé, mo stọ̀pẹ̀ láàrin wọn náà ni. Bàbá wa ní ìjọ tí wọ́n ń parí ìjà àwọn Sàràkí àti Làwálì, bàbá wa wọn wá kí àyà ọmọ kéwú tó ń ké, ọmọ kéwú tó ń ké òun ní bàbá ní ìsáré àdúwà kàmáratan wàsáré sọ̀dí kàkà alifamara. Ọmọ kéwú ní ìdárí sọ̀dí kàkà márata wàsáré àdúwà alifa mara, wàsáré àdúwà alifamara. Ọmọ sì gbé. Bàbá wa ní wọ́n mi ní àyàrá dà, wọ́n ní èdè. Bàbá ní wọn ti gbé Rasaki. Bàbá ní Buhari ńkọ́? Wọ́n ní kéde. Bàbá ní Abdulrasaki àdúrà ńkọ́? Wọ́n ní èdè. Abdulganiyi àbòtó ńkọ́? Wọ́n ní èdè. Bàbá ní wọ́n sì gbọ́ pa níwà anípàdé lónìí, gbogbo wọ́n sì gba òde, wọ́n sì gba tiwọn lọ. Lẹ́yìn rẹ̀, ìpè ní bàbá fi lé fún wa. Ẹ wá wo àwọn tá a wí yìí nísìnyí, àfa ẹni pé òun sẹ́ mọ́ wọn la. Bàbá ní wàásí, bàbá ní wàásí, àwọn náà sì gba òde, wọn ò sì wá bí ti bàbá. Bàbá wàásí àgbáyé ti kàrẹ́ ọwọ́ láti kàrẹ́ lòun fẹ́ pe Buhari lọ́dún náà. Ó lé mi lọ́dọ̀ ẹ̀ torí ọba kọ́kọ́ dọ́dọ̀ Buhari, ọba lọ gbàtí mi alájú kò bí yàn yìí. Tẹ bá lè ba tọ́ba ẹsẹ̀ fa gbó tán nígbà náà, ọ̀tọ̀ níbẹ̀ ti gbọ́rọ̀ ẹ̀rì tí ó ràn jù. Tọ́ba ẹsẹ̀ fa gbó tán, èrì rẹ̀ bá yí gbà náà, ọwọ́ wọn ni kẹ́nìkan káàfà kan tẹ̀lé lọ, wọ́n wá tẹ̀lé.
Àwọn bẹ́ẹ̀ yín wà sí ní kàrẹ́ rẹ̀, ó lóun ọgbà kìíní kan thousand 150. Àwọn tó ní kọ́dà kún kọ́gba 80 lọ́wọ́ àwọn, ó ní kò sí ń tọ́jọ́. Wọ́n wá lè bọ́n wà sí àgbáyé. Ẹ dákun bàbá, báyìí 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 báyìí, ẹ bá wa bẹ ọmọ yín. Bàbá wa kọ rìsáàlà pẹ̀lú ọwọ́ ara wọn pé ẹ mú lọ, tó bá ti rí rìsáàlà mi yóò dá yín lóhùn. Ó wá gba rìsáàlà àfáà rẹ̀, ó wá rí báyìí, ó ní ah, bàbá yìí káwọn mọ́. Ó wá gbé fáìlì àwọn kìíní tó máa kọ́ sí, ó wá wò ó ní ah, tí a ti kílẹ̀ pé alóde ń jọ́nà ní Ṣàgámù, alóde ń jọ́nà ní Ṣàgámù, òun ọ̀rá yìí. Bàbá wa wọn àṣẹ àgbáyé ní ah, ọba jọ wọn àṣẹ àgbáyé kọ́, mo ní wọn lóde. Ah, àfa rẹ̀ wọ́n wá padà sọ́dọ̀ ní wàṣẹ àgbáyé. Wọ́n wàṣẹ àgbáyé wa ní tí Buhari wí, wọ́n ní bẹ̀rẹ̀ àbá ní ọjọ́ náà ló gbé ọdún ṣọ́ọ̀ṣì. Torí London Buhari pariwo kóun fẹ́ lọ, ìgbà dé London ọ̀sà fẹ́ lọ London àfà làwọn tó ń bá wò pé ó ní lọ London nù, ṣọ́ọ̀ṣì ló ti para rẹ̀.
Àwọn bá yọ wáyẹ̀.
Àti kílọ̀bù. Ọ̀kẹ́ nínú tó ṣe bá gbáyé. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n pè wá síbì kan, wọ́n sì fowó àgbáyé pé kọ́ lọ, ọgbà tiẹ̀ lọ. Àwọn yẹn wà lọ lè bínú bá àgbáyé. Àgbáyé lọ padà wà lọ lè di àgbáyé wa ní ẹ má bínú, tó bá dọ̀la òun wà ṣe é fún yín. Àfa rẹ̀ lọ́wọ́ lọ lè ṣe é ló fi bẹ̀ wọ́n kí wọ́n má bínú. Ìwọ máa wá parọ́ kúgbà náà, àfa mi ó fún mi ní tí ọ̀fọ́ ma rẹ̀ èpè ló fọ̀ yóò àfọ́ mi lẹ́pẹ́. Ọlá àfa rẹ̀ fún ọ ní tí ọ̀fọ́ ma rẹ̀ ọwọ́ ń pariwo kí èpè là àfa rẹ̀ fún ọ. Torí pé tí wọ́n bá ń wò yín wò lálùbáríkà, ọkàn ń wò lálùbáríkà ni kì í sàlùbáríkà. Àlùbáríkà tó jásí pé tó o bá ń bọ̀ wá, àwọn kókó sáríà ẹ̀jọ̀ máa sára yín látẹ̀wọ́ ni. Ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ fún kíjìpá? Ẹ dákun jàmá, jábí àmì Ọlọ́run bó ti kéré mà ní àfà Pàṣùmà máa kúnlẹ̀ ní ọba àdìwọ̀ Buhari ẹ̀ ṣe báyìí. Sálùbáríkà wà ní. Ọ̀tọ̀ láyé pé èèyàn rówó, ọ̀tọ̀ láyé pé nǹkan báyìí, ọ̀tọ̀ láyé pé wọ́n ń pè wá sọ̀rọ̀ òun èyí ń kọ́ lálùbáríkà. Àmọ́ ká yí orí ọkùn orí àmì àfà lára rẹ̀, àmì àfà òní bẹ lára Buhari, kò sí jẹni Ọlọ́run kankan lára rẹ̀ látara pé ń tàpá sílé àfà rẹ̀.
Allah.
Ẹ̀rí nǹkan báwọn. Jama, gbogbo àwọn tá a dákọ̀ yìí, gbogbo àwọn tá a dákọ̀ yìí, àwọn ló máa lé àdàbíyà tàdàbíyà ni. Ọ̀dà bọ́bá jásí wípé ntẹ̀ ń ṣe ẹ̀ ń fà níyàn dáadáa ẹ fi pilẹ̀ àdàbíyà èé ṣe yunifásitì tẹ̀ ń kọ́ láti méjì gbàjá bá yín ni, ọba yín lẹ́nu yunifásitì ni, ó ti parí tiẹ̀ yín ti ń lọ, ẹ̀yìn rí ti yín parí dì sí, kí ló jí orí bẹ́ẹ̀? Rasaki àdúrà àdúrà, Rasaki àdúrà gbà olóṣèlú, Rasaki ọmọ ajagun, ọmọ àlè àdàbíyà, ọmọ bàbá ẹlẹ́ran, ẹrú mègídá ládìlítà màkàfúdọ́. Ìjọ tó o ti ń sòṣèlú ọ̀hún náà kí lọ dà? Ẹ máa ń gbé mọ́tò òkun yìí náà ní kí lọ dà?
Ẹjẹ́ mi máa lọ ilé o. Sheikh Labib Lágbàjì ní tó ṣẹlẹ̀ nu gbogbo ohun tí wọ́n ń rí, àwọn eléyìí irú àwọn bàbá aládùú rí, wọn ò mọ̀ pé àwọn bàbá wa ń bẹ ńlọrin. Ẹni pé ká ṣọ́ra torí ànánù òní lóde yìí. Ààrẹ Lájí Abbas lórúkọ mi ò, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, obìnrin dáná ìtàn síjù, dáná ìtàn sígbó, ìtàn wò ojúrin lọ́ba bojú tó lé.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ ń lọ, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́.